TikTok 24 now, 24 hours.
No, no, ah, wetin wan come do for the I go flog am now.
Wetin oh oh if I subscribe 15,000 now now, if I dey TikTok throughout, say I dey with Papariano, enter the next day, the 15,000 dey go.
Yeah, oh really?
E dey wipe, e dey wipe.
That's a lot. Oh.
Wetin you dey talk? A week, I know how much I dey burn because say na im make I no dey carry dey go anyhow place because I wan just get information.
Wow, that's a lot.
Because from the beginning of this boy, the day this boy die, me I thought say I go follow the matter to the end. Na im make I just dey dey the matter. No be say na anything. Because you know say na after election na im this thing happen, shey you know? And election matter, we dey on ground with am, dey follow up. This is the only election wey be say they do, the day they do the election, rain fall. The day they call result, rain fall. You go fear na. Dey play. So I dey follow up. So I know wetin I dey talk. Then when they dey Lekki, they dey see free money dey shop, so they can do anything.
Let me see, where's the Papa Karimot movie video?
Don't have it, so I don't. But my kid that have it. I don't have it.
She wants to share it with you. Check your inbox. Can anybody hear me?
Eh? They talk, we dey hear you, we dey hear you, we dey hear you. Talk, talk, talk.
Oh, okay. I think say
Be like say we just dey break small. Talk, talk.
Yeah, make I find Muyiwa. Make I find Muyiwa. Make I find Muyiwa. That's the only thing I can entertain you guys with.
No, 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 undisputed. No, no, no. Leave that one. Beg. May we play that music.
And when you get oh yeah, entertain us with something.
Let me play that music. That
Everywhere was so quiet. So I was like, what's happening?
Okay. What's the name of that music again? What will be the name of the music?
I don't know it though. I know it's Fela.
Fela B.
Fela should be suffering and smiling.
Fela. What's the title?
I don't know. Suffering and smiling.
Ó yẹ kí n lè rí ná.
Fela Kuti. I think I see it.
You don't see am? Okay.
Yeah, but you can play it.
Mọ́mì mi lè check inbox mi torí fóònù kejì yẹn ni ẹ lè send ẹ̀ sí. But màá check ẹ̀.
No, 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 no.
Ó yá play ẹ̀.
Lórí YouTube. Only YouTube ni.
Okay, ó yá play it now. Ṣebí you don see am?
Yeah, I think I'm playing it. Suffering and smiling.
But we need that Karimo. Karimo, we boost our morale. Oh, hell. Aniki Shaya say, check your dim. Check your dim. Sent. I sent you now. Okay, so Aniki Shaya already sent it to you.
What's going on? What's going on?
We are looking for Karimo video.
Karimo èwo níbẹ̀? Ṣé Karimo the one that she
Help. We are looking for Karimo video. So Aniki Shaya wants to send it to Golden Seal.
Which one? Is it the recent one? The recent Karimo, abi?
Yeah, you were saying that Karimo was there yesterday. So Aniki Shaya said she has the video. That she wants.
Okay, no, she said she will send it to you. Mi ì ní lè wo lórí fóònù yìí.
No, she said she's already. Let me share with Lee. No, you can't share with me.
I'm using this particular phone. I'm using this particular phone. Other phone me. Or left. Okay, let me go down, my Papariano, so that I will transfer you to the second phone.
Send it to me.
You bring me up back.
Send it to me. Send it to me.
Aniki Shaya send it to Papariano 2, Papariano 3.
Àwọn queen mother ìsọnù. No mind all those queen mother. Àwọn queen mother tó ti wọlé.
But Papariano, so to very fine Papariano, so if you see beautiful girl that is jobless driving a Range Rover, won't you like her?
All those ones dey give Wunmi liver now. Okay, ó jobless. She's jobless and she's using Range Rover.
And she's looking beautiful.
Ó ti ó ti fowó gba Range, ó ti fòbò gba Range Rover.
And she's not from a rich family. She's not ọmọ wa fọ́ fún now. Wàá tẹ̀ ọkọ débẹ̀ náà kó tó sọ̀rọ̀.
Ó ti fòbò gba Range Rover.
Papariano
Wàhálà.
tó bá tẹ̀ ríru Flora yẹn sìn.
Papariano rò pé Flora. Ṣé ó ti ṣí kámẹ́rà yẹn bíbá eré ni?
Ah, Flora àti ṣí kámẹ́rà ti
Flora yẹn ò lè ta lẹ́nu.
No, she's beautiful. She's beautiful.
Flora, come up. Flora, yeah, come.
Ẹ̀ẹ́ mi ì rí rí.
Eh?
Flora,
Mi ò tí ì rí rí.
We níbo àwọn wo Golden Sea wọ́n ní wọ́n sọ Flora èmi ti lọ awo lọ èmi Lizzy.
Flora, bring your second account. Flora, come with your second account.
Irọ́, no, ẹ jẹ́ kó wà now, no sis, ẹ stop, ẹ jẹ́ kó wá, ẹ jẹ́ kó wá.
Òkò èmi ò lè dúró síbi táwọn yẹn bá wà.
Flora, oh yeah, come up. Come with your second account. Flora, your second account.
Èmi ò ni ó jẹ́ big sexy.
Kò mí nǹkan kan.
It's on block. It's on block. It's on block.
Big sexy.
I have unblocked your second account. Oh yeah, go and bring it in. Let me block.
Ẹ sílẹ̀, jẹ́ kó wá.
Flora, I'm gonna block this one so that you come in with your second account, okay?
Kò sí nǹkan kan bẹ̀.
Let me block this one. Uh-huh. This one is blocked. Oh yeah, bring the other account.
Ẹ jẹ́ kó wá sókè náà.
Basha, what bring the other one listen?
Mo mú
They are
ó ti mú wọ́n jẹ́ kọ́mọ
Bó dẹ̀ jẹ́ kò ní bàjẹ́ yẹn náà ni.
create many accounts.
Papariano, bó jẹ́ kò ní bàjẹ́ náà ni, jù sókè.
máa jẹ́ kọ́mọ kékeré kan
Irọ́, Papariano, bó jẹ́ kò ní bàjẹ́ náà ni, gbé sókè.
a máa ṣe Papariano, Papariano,
Ṣáwọn yẹn wọ́n lọ́gbọ́n lórí ni? Ṣé kò ní bàjẹ́ lọ́gbọ́n lórí ni? Ṣé ó dàbí ẹni tó lọ́gbọ́n lórí ni?
A máa engage ẹ̀ ni.
Papariano, Papariano,
Ó máa ń sáré náà kó as in wọn àdáwà class wọ́n máa ń sáré náà. Èmi máa ń invite everybody wá síbà àwọn ló máa ń sá wọ́n máa ń sá lọ ní ṣé ó ló máa ń
Ẹhẹ́n.
Papariano, a máa ṣe Papariano.
sá.
Ẹ lóhùn ìrẹ̀lẹ̀ ní lọ́mọ.
Hello, hello. Speak o, hello, speak.
No, I'm speaking. I'm just imitating Flora. When she comes out, she's like, Papariano, Papariano. You guys, you guys just
Irọ́ náà ni.
Ọmọ kan
you
Àníjọ́ tí.
I'm very problem ńlá ni mo jẹ́ fún wọn pé mo wà ń ba torí ẹ̀wọ̀n kí èmi nísìn mo ṣe emotion law straight law tẹ́ máa ń kóòtù yẹn ẹ wá ká kóòtù kájọ kóòtù náà ni.
know what, you don't have evidence.
If I tell you say Lolita later speak broken, ọ lè gbàgbé asset ni o, àpàdé lórí platform kí lórúkọ ẹ̀, Super Vibe. Ẹ lè gbàgbé accent straight ni, ó wọ broken lọ. Mo ní ẹ Lolita, so you can speak in broken. Gbogbo àwọn accent ẹ̀ dà.
Ẹ̀bọ̀ ibo náà ti rí gbogbo àwọn ọmọ well trained liar.
Ọmọ Liberia, ọmọ Liberia.
Oh, Liberia ni, okay.
Wọn àti love by faith.
Mi ì mọ̀ bí. Ìyá. Ó yàrá pé ó gbàgbé accent jẹ́ ẹ̀ mo ní jẹ́
Ṣé òun kọ́ ni Psalm ṣé òun kọ́ ni Psalm 23? There's another Liberian girl, Psalm 23.
Na òun kọ́ òun kọ́ òun kọ́ òun
No, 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 òun kọ́ o, Psalm 23 kọ́.
Psalm 23 yẹn just Mohbad ni ìyẹn lọ́lẹ́tà yẹn ọjọ́ ni.
Oya, check now. I think Mommy Anike have sent the video to you. So check Papariano. Two or three.
Anti justice èmi máa ń mọ̀ wọn wọn anti justice.
Check one of the two.
Wọ́n sọ máa tọ́ máa ń bèrè lọ́wọ́ wọn, does Wunmi deserve to go to jail? Does Wunmi suppose to do DNA? Wọ́n sọ máa tó kọ̀ báyìí wọ́n ti mọ̀ pé àwọn lélẹ̀. Wọ́n
Papariano, where is that TikTok lawyer?
Ó ní láti ṣe DNA yẹn o.
Ah, Ṣé àwọn people yìí wọn kì í máa ń pẹ́ náà? Tó máa ti wá try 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 yàn tí ó bá ti wọlé, wọn máa sá ni.
But ohun èèyàn kan wà níbí lánàá.
And most of them change their names.
His voice looks like that TikTok lawyer, acupuncture.
Yes, that's true. But I don't want to attack him, but I don't know if he's the one or not.
Èmi, you know one thing that I notice, once tí n bá ti ń sọ̀rọ̀ legal team bàbá Mohbad, wọ́n á máa dángbọ́n máa support mi so that a máa wú mi lórí.
Ohun ẹ̀dùn.
You know,
Exactly.
Mo wá notice kí ni pé àwọn wèrè wo àwọn eléyìí. That's why video mọ́.
And then why are they changing their names?
Yes. If I wan talk about Baba Mohbad, anybody tí o bá mọ̀ dájúdájú, mo ní jẹ́ kó dáhùn sọ̀rọ̀ yìí, mo ní jẹ́ kó dáhùn sí.
Gbogbo wọn kò sure fún wọn, gbogbo everybody wọn change orúkọ.
Torí ọ̀dẹ̀ ni wọ́n. À ń try láti see how to arrest Wunmi, how to put up good team tó máa arrest Wunmi, arrest ìyá Wunmi, arrest babalá bàbá Wunmi àti gbogbo àwọn tó pa Mohbad ẹ̀wọ̀n ẹ̀yìn máa ń
Wàhálà, wàhálà, wàhálà.
good team làwọn wá tó máa arrest gbogbo wọn. Why tó ń fòrò bóyá mo ń complain? Mo fẹ́ kọ́ arrest gbogbo wọn ni àwọn. Èmi ò rí anything, èmi ò rí anything.
They don't want tell me, or they don't even want people to talk about Wunmi.
A ní kí èmi ò rí mo
Once you mention Wunmi like this, once you mention Wunmi like this, problem today,
èmi ò rí anything. Èmi ò rí anything na Nikki.
problem have started.
Wọn send anything, mi ò rí.
Omi Aniki, you've not sent it. Anything, they don't want you to call Wunmi's name. Don't call Darosha's name. Don't call Iya Mohbad's name. Now they've collected Mama Mohbad's phone and give her Palaza that she will not going to that she will not have access to social media because of what? Is that part of protecting somebody and you collected that person's phone? Once more, you can see that is why you see. Okay, she said she shared it on Papariano too. That is why you see Karimo always threatening them that tóun bá ọ̀rọ̀ kan òun máa wọ́n máa sọ̀rọ̀ àwọn ẹ máa báyé Wùnmí jẹ́. She was shouting yesterday. Yẹ̀yin people yẹn fẹ́ báyé Wùnmí jẹ́ ni. You know, that is when you will know that she has something that is she actually want to talk about. Kíní yẹn ń gbé nínú gan, kò mọ bó ṣe máa sọ. Ó dẹ̀ ṣì máa sọ ni, kò ní choice. She got no choice, ó máa sọ.
Papariano two ni mo wà. Okay, jẹ́ kí n check three. Two ni mo kí n máa search, jẹ́ kí n lọ check three náà.
That thing that she actually have in mind, she go still talk am. That you have in mind to say.
Máa wòran, wọ́n máa bọ̀bọ̀ kò ní ìbàjẹ́, wọ́n máa arrest yẹ.
Thank you, ọmọ bàbá.
Máa For him to come out to say òun ṣiṣẹ́ fún ọba, I swear, legal team, gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ these days against baba, a máa assume pé ọba Ẹlẹ́gùṣì ló rán níṣẹ́. Wọn tí ọba Ẹlẹ́gùṣì bá arrest yẹ, kò ní ìbàjẹ́ náà.
Ta ni?
Ó lóun ṣiṣẹ́ fún ọba Ẹlẹ́gùṣì.
Okay, you mean kò ní bàjẹ́, yes.
So anything tó bá sọ, a máa mú ọba responsible until ọba bá ó yẹ kí ọba competition kó arrest kò ní bàjẹ́.
Yes now. Kọ́ arrest ẹ̀, báwo ló ṣe máa lórúkọ ẹlẹ́lẹ́ni?
Kó kọ pé anybody lórúkọ òun. It's a crime, it's a big crime, felony crime. Ṣebí ẹnu ẹ̀ ń yọ ni, òun náà ti rí content ọmọ òṣì játijàti alábàárù tout tó mọ left and right.
Now, ṣé ọba máa nípa òun ò gbọ́ tí kò ní bàjẹ́ ń forúkọ wọn? Ṣé ọba máa nípa òun ò gbọ́ ńgbà tí kò ní bàjẹ́ ń forúkọ wọn fi tó fi ń competition kiri now?
Délẹ̀ má wọ́ máa wòran.
He needs to come out and debunk it or to get him arrested pé mi ò rán anybody níṣẹ́. Because somebody, when we start dragging him again and they will say you guys are dragging Oba again. Wọn ò rí gbogbo eléyìí o.
Ìfàyà bàbá ìfàyà bàbá máa sọ pé kò ní bàjẹ́, ó ní kí bàbá bá Blessing sùn. Máa sọ fún àwọn ọlọ́pàá, àwọn èèyàn ló ń lo orúkọ ọba instead, wọ́n fi intimidate bàbá pé ọba ló rán àwọn níṣẹ́, pé àwọn ṣiṣẹ́ fún ọba.
Eh,
Fídíò yẹn wà náà.
imagine the same thing Sam Larry did o.
For him to it means they are sending him pé kí ló máa ṣe fún kò ní bàjẹ́, kó lọ test, kó lọ fojú kan ẹ̀wọ̀n, ọmọ wèrè játijàti òṣè tout.
The same thing Sam Larry did, saying ọba ló rán òun níṣẹ́. He needs to stop those guys for using his name. If it's true that he doesn't know anything, he should stop those guys for using his name to constitute news and on social media platform. He needs to stop them. Ọmọ ní láti stop wọn ni. Àjẹ́bẹ̀ they will continue doing the same thing they are doing. Ah, how can you tábà tẹ̀ wá ń jà ṣé pé káwá kò ní why will you be saying ẹ kọ́ gbé bàbá o kọ́ ṣe kí.
Èmi ò rí fídíò, èmi ò rí fídíò. Àní kì í.
Papariano, would you believe that that invite eh, that eh?
Go on.
That invitation that they gave to Baba to that they invite Baba with on that Alagbon invitation. Their plan is to detain Baba, but Ọlọ́run jù wọ́n lọ. Ìkòtò tí wọ́n gbẹ́ na there to enter that pit when be say dem dig. They dig that pit say if Baba enter that Alagbon, they go lock am if you no give them the of those videos evidences. Àwọn náà ló tún wá fọwọ́ ara wọn tó fi kó sínú kòtò yẹn. You no get that kind clue.
They were happy so much when they wọ́n ní wọ́n invite èèyàn.
Baba didn't even do anything that deserve any arrest. Baba didn't do anything that deserve arrest.
Those video ńkọ́? You know, Gracie said they asked them for some videos and they were able to provide those videos. Lórí irọ́, don't mind them o. Because their mission, they did not accomplish their mission, so they have to try to get another narrative to cover it up.
Let me, you know what? Let me tell something, right? If I am the one, I won't provide any video. You know why? Listen. If he who alleges must prove, like Cubana Chief Priest, when they say he spent whatever money, whatever, he said he didn't spend because on camera could be fake. Go and prove that it's original money. So the same thing with Baba. The person who went to bring that short video to say he said so, let them go and bring the long one. Because you see, let them go and bring the long one.
They will not bring it.
I won't give them. But that short one that you are bringing, I will debunk that short one. This is what I made simple. I won't bring any long one. Why will I be bringing evidence that you're going to be used against me? Why? You will go and find it.
I don't know why. Ah, hey. Why are they trying to bring that man down? I don't know what Baba has done to them. Wunmi, to the point that they want to silence that man. Even Iya Mohbad gone. You fail if she failed Mohbad.
Oh yeah, Tí n bá jẹ́ lawyer Baba Mohbad on in that police station, I swear, everybody know that I will make every Nigerian to know, and for this court, for the country to know that this is unfair, okay, for their clients to be brought here and be interrogated without no evidence and being detained, okay, or even being granted bail. There is nothing. They're supposed to discharge that case. Baba Mohbad has not done anything that will even entail them saying that they want to detain him for bail to even occur. For them to even say that somebody want to bail him, bail him for what? Okay, then if the lawyers speak out in front of police that day to TVC, whatever they carry it, police too will be scared because they will know all eyes on them. You know, our people, when you are not dragging them, you are doing underground with them. They will defeat you. Títí wàá fi lọ sẹ́wọ̀n ò ní mọ̀. But jẹ́ kí gbogbo ayé mọ̀, let everybody be on the case. Kí jẹ́ kí ìmọ́lẹ̀ tàn síbẹ̀ yẹn, ibi tẹ́ ẹ̀ náà yẹn, jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn síbẹ̀ yẹn. That's what I'm saying. Jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn síbẹ̀ yẹn, but ẹ máa ṣe underground. Ah, ẹ fẹ́ sọ̀rọ̀ eléyìí o, títí tí nǹkan burúkú máa fi ṣẹlẹ̀. Ẹ máa ké jáde tó bá yá, ah, kí ni kan ṣẹlẹ̀, kí ni ẹ̀yin àti tani, ẹ̀yin àti tani. When you are fighting the government, you need government to fight government. Our people, we are the government. You need us to fight against the government. And government knows whenever we wake up, government will respect himself. Government will respect himself. In fact, police gonna go invite Baba come there again. Once you make first video, then watch the video. Then see your stand as a lawyer. They won't bring your client there again. They won't bring your client there. But sime sime, Ọlọ́run máa jẹ́ kí n ní problem kí wọ́n lọ máa pẹ̀lú àwọn lọ́ọ̀yà báyìí. Ọlọ́run máa jẹ́.
But Wunmi no try you. Well, we continue watching. Shebi him sef don dey use the baby sef dey crash cruise ọmọ kẹtàn.
Papariano,
Wọ́n ní ó kẹtàn. Wọ́n ní kó lọ ṣe DNA.
I hope it's not formal.
Na music she dey cry up and down.
Ní I hope it's not that idea of, oh yeah, send me any video. They are sending video to them when they are in police station. I hope it's not format.
Format ni jọ̀ọ́, don't mind them now. Those people, if you know.
Ìwọ ló sọ bẹ́ẹ̀, ìwọ Golden Sea, ìwọ ló sọ bẹ́ẹ̀.
Èwo ṣé fún bàbá? Okay, fún eléyìí tí bàbá béèrè, yes.
Mo sọ pé format, mo béèrè ní pé ṣé format kọ́? Ìwọ ló sọ pé format ni.
No, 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 no. Rárá, no, no, no. It's true. Wọ́n send the video sí wọn. Tọ́ ni pé wọ́n náà demand fáwọn videos wọn.
I don't know, I don't go. Later.
Send fídíò sí wọn kọ́ ni mò ń sọ. Ṣé wọ́n lo fídíò yẹn ni mò ń sọ? Was it needed? You don't understand.
I don't I don't know, but they asked for it.
Was it needed? That's why I'm asking. I hope it's not format.
Máa ṣeré.
They asked for it, and Gracie said so.
You don't, Papa Riano, you don't understand.
Yes.
You're not seeing what I'm doing here. I can say, ah, Papa Riano, the people that are here, they like you.
Me I understand you. Me understand.
I'm showing them your video. I'm not showing them anything. You understand? I can say that to you. Ah, Papa Riano, my people that are here, we like you. Meanwhile, one you Muslim it's possible.
Yeah.
Anything can happen.
Because when okay, now sorry, when Goretti was saying it, Moses was on the comment section saying that that is not only thing they requested for. So òun náà confirm ẹ̀ pé wọ́n béèrè, but they asked for those videos, but we don't know other things that they asked, but they said those other things are just
Ó yẹ kó máa brief public about everything. It's a public case. Mo mọ why tó mo mọ nǹkan tí wọ́n hide. Mo mọ nǹkan tí wọ́n hide o, I swear.
Torí àwọn Wùnmí yẹn, wọ́n ti máa ń parọ́ jù náà ni.
Negative now. Àwọn títí wa, ó yẹ ká máa mọ everything tó ń ṣẹlẹ̀ so that wọ́n fẹ́ lórí wa, àwọn wọn ń lórí wa. Kì í ṣe pé máa gbé on private. Mo mọ nǹkan tí wọ́n ṣe ní privacy. Ọ̀rọ̀ tó ti wà lọ́wọ́ ọlọ́pàá, ọlọ́pàá tó ń wá evidence. Tọ́lọ́pàá bá rí evidence, ẹ dẹ̀ jáde, ẹ dẹ̀ sọ̀rọ̀ ẹ̀yin lọ́ọ̀yà, ẹ jẹ́ kí everybody mọ nǹkan tó ń lọ. Pé kò sí evidence, wọ́n kàn threat bàbá, wọn kàn gbé sí báyìí, kódà gan ti ń sún bàbá o, pé àmọ́ why, àmọ́ anything, bóyá wọ́n yé báyìí, bóyá bí chemical dèrò tó ṣe ń rùn gan, kò yé wa o. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àdìbàtà wọ ẹ̀ bá lára ti ń yún wa wà á mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí, ara ń yún èmi náà o. Àbí irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ tó fi ní pé káwọ ẹ̀ báyìí wa, Káwá jókòó sórí aga tí mo tiẹ̀ mọ̀ kan tí wọ́n tẹ́ síbẹ̀.
Well,
Ẹ bẹ̀rù o.
Ẹ ti gbọ́ interview Moses yìí. Have you heard this interview on YouTube? Let me play it for you.
Tó jẹ́ pé
Please, please.
Ó ti wọ̀rọ̀ bàbá yẹn, ó ti gbé wò dáadáa, ó ti rí pé gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí.
Hold on, let me rewind it a little.
Arákùnrin yẹn dẹ̀ ní pé kó kó jòkó, ó dẹ̀ mú àwọn security méjì sọ́dọ̀ òun pé ká máa ṣọ́ pé
Hold on, let me take it back a little.
A lè gbàdúrà lórúkọ Ọlọ́run pé gbogbo wa kò níjọ rẹ̀ wá papọ̀ ní lágbára Ọlọ́run.
That's Comrade Moses speaking on Hamzat.
Iṣẹ́ yẹn kò ṣiṣẹ́ èèyàn kan. Wọ́n ní Yorùbá ló sọ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Àfi ń sọ̀yà.
Bẹ́ẹ̀ ni àjòjì ọwọ́ kan kò gbẹ́rù lórí. Bí matter yẹn ṣe wà nísìnyí báyìí, a lè sọ pé ká dáadáa bàbá yẹn nìkan. Even gan kò tẹ wá ń ṣe matter àwọn ọmọ kan báyìí.
Ìyẹn bàbá Mohbad.
Di matter kò ṣe matter àwọn ọmọ báyìí. Ẹrù yẹn kò ń ṣe ẹrù tiwọn nìkan mọ́ báyìí, ó ti dẹrù gbogbo wa, ó ti dẹrù gbogbo Nàìjíríà. Tẹ bá lọ sí Amẹ́ríkà, ọ̀rọ̀ yẹn náà ń sọ. Tẹ bá lọ sí London, ọ̀rọ̀ yẹn náà ń sọ. Tẹ bá lọ sí Russia, ọ̀rọ̀ yẹn náà ń sọ káàkiri gbogbo àgbáyé. So ṣé ká wọ́n sọ pé ó ti dẹrù bàbá Mohbad nìkan báyìí?
Ah, òótọ́ ni, ó ti kó ó ti ju tiwọn nìkan lọ.
Ó ti ju ẹrù bàbá Mohbad nìkan lọ. So gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé a gbé ẹrù yẹn kalẹ̀, rí pé lórí.
Point.
Kọ́lọ̀ dẹ̀ ṣe kí ni kọ́lọ̀ ràn wá lọ́wọ́.
Who is talking now? Who is talking, please?
Because bó ṣe lé bó ṣe wà yí báyìí, ó ti le gan báyìí. Wọ́n dẹ̀ ní pé wọ́n dẹ̀ ní pé
Undisputed, who is talking?
That's Comrade Moses on Hamzat. I think
wọ́n máa ń pòwe yẹn pé abẹ́rẹ́ kìíní kan
Okay.
he's talking about the last inquest, the coroner inquest, and then the Punch release.
kó tó wọnú abẹ́rẹ́ ó máa lágbára díẹ̀.
Àti pé ibi tó bá lè là bọ́mọkùnrin.
So this is Comrade Moses speaking on.
Ibi tó bá lè là ń bọ́mọkùnrin o.
He's on YouTube. You can check it on YouTube.
And ọ̀rọ̀ yẹn bó ṣe wà yìí, a ní láti rí díẹ̀. A dẹ̀ máa rí díẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
So as regards the coroner inquest, well, coroner yẹn ó wá, ó dẹ̀ a dẹ̀ ṣe, ó dẹ̀ lọ bó ṣe lọ yẹn.
Okay.
Ṣe mọ̀ pé Prime Boy ti wá, and Prime Boy ó ti sọ tẹnu ẹ̀. Àwọn lọ́yà tó cross examine Prime Boy, there are about five lawyers.
Okay.
And it was a good cross examination nítorí pé ìjà tí àwọn ará gbígbé wá àti irọ́ tí wọ́n ti pa fún gbogbo àgbáyé náà ni pé olóògbé àti Prime Boy òun ló jà
Ok, bẹ́ẹ̀ ni tá a kọ́kọ́ gbọ́ lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Tí ó dẹ̀ tá a kọ́kọ́ gbọ́ lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Pé olóògbé àti Prime Boy ló jà tí olóògbé fi ọwọ́ gbá gíláàsì mọ́tò, tí gíláàsì mọ́tò fi bẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀.
And gẹ́gẹ́ bí Prime Boy bó ṣe ṣàlàyé fún wa ní court, ó jẹ́ kó yé wa gedegbe wípé kò sí ìjà kankan láàrin òun àti olóògbé o, wípé kódà gan àṣà àtìgbà tí òun àti olóògbé ní òun aṣọ tó dẹ̀ jẹ́ kó yẹ pé kóun kúrò ní sàkání ibi tí òun wà. Ó ní òun dẹ̀ lọ bá
Cubana Priest.
arákùnrin tí sá pé òun dẹ̀ lọ bá, bẹ́ẹ̀ ni, pé òun dẹ̀ lọ bá Cubana Priest pé tọ̀, nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní ìta o, wípé ẹni tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí pé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ táwọn jọ dàgbà ni, pé òun fẹ́ kó tètè wá nǹkan ṣe sí sódà táwọn lè settle ẹ̀.
Ṣé Cubana Priest?
Ó ní arákùnrin yẹn dẹ̀ ní pé kó kò jòkó, ó dẹ̀ mú àwọn security méjì sọ́dọ̀ òun pé kán máa ṣọ́ òun, pé òun dẹ̀ jòkó síbẹ̀. Ó ní ṣùgbọ́n kò ṣe kankan ní orí ọ̀rọ̀ yẹn. Ó ní ìgbà tó dẹ̀ rí pé ọjọ́ ń lọ, òun dẹ̀ ní pé tọ̀ pé kò ń jáde láti wò ó pé bóyá inú olóògbé máa ti wálẹ̀ sódà káwọn lè settle matter yẹn, káwọn máa bàtà wọn padà sílé. Ìgbà tó dẹ̀ máa jáde, òun ò bẹ́ anybody ń ta mọ́, everybody ti lọ. Wípé so ibi tí wọ́n ti wá ń gbé awuyewuye wípé òun àtolóògbé ló jà tí olóògbé fi fi ọwọ́ gbá gíláàsì títí ọwọ́ ẹ̀ fi wú, pé kò yé o, pé kò dẹ̀ sí òótọ́ kankan bẹ́ẹ̀. So àwọn lọ́ọ̀yà, they were able to clarify that aspect and get a clarification wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò sí òótọ́ níbẹ̀. And Prime Boy bí ó ṣe sọ pé olóògbé ló invite òun wá sílé, wípé òun ní show, pé kí àwọn jọ lọ. Ó ní in fact pé àtàtìgbà tí òun délé ẹ̀ gan pé òun ò mọ̀ pé ó ní show tí ó fẹ́ ṣe. Pé bàbá dẹ̀ ní pé tọ̀ pé kóun sì ń lọ sí káwọn jọ lọ sí show, òun náà dẹ̀ ní tọ̀ pé ẹ̀gbọ́n òun ṣe birthday, pé òun dà máa fẹ́ kó wà ń bẹ̀, being that a long time friend. Ló dẹ̀ ní tọ̀ táwọn bá ti parí show, pé bóyá ọjọ́ kejì o, àwọn máa fi ìkàlẹ̀ sí ilé ẹ̀gbọ́n ẹ̀ láti ṣe birthday ti ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ ní tọ̀ pé ìgbà táwọn dẹ̀ fẹ́ máa wọnú mọ́tò láti máa prepare láàárọ̀ káwọn nírọ̀lẹ́ pé káwọn máa bọ̀ nínú mọ́tò, káwọn máa bọ̀ ní ibi show. Ó ní ṣe nìyàwó dẹ̀ bẹ́ sínú mọ́tò tó dẹ̀ ń tẹ̀lé àwọn, pé àwọn ò dẹ̀ kò sí nínú àjọmọ̀ wípé ó máa jọ pé ó máa tẹ̀lé, torí pé mọ́tò kan ló gbé wá.
Ok.
Pé nígbà tó dẹ̀ di pé ìyàwó ti sáré bẹ́ sínú mọ́tò, àwọn ní láti ṣe arrangement pé kán gbé
Mọ́tò míì wá.
sí wa. Bẹ́ẹ̀ ni kó jẹ́ méjì.
Ok.
Wípé tọ̀ òun, àdúrà, spending àti olóògbé àti ìyàwó, àwọn làwọn wà ní mọ́tò tí àwọn jọ ń lọ sí ibi show. Pé àwọn dẹ̀ ń lọ láyọ̀ àtàláfíà, kò síjà, kò sí nǹkan kan. Ṣùgbọ́n ìgbà tí àwọn máa dé àbọ̀ ọ̀nà ló bá di wípé argument bẹ̀rẹ̀, pé ìyàwó ló dá ọ̀rọ̀ kalẹ̀ wípé ó ní àfíà ń ta, ó ńlá lè ń ta. Pé ọkọ wọn sọ pé wípé tó bá tẹ̀ fẹ́ discuss irú nǹkan báyìí, kò ń ṣe pé nínú irú bíi tí àwọn èèyàn ní àti ìta tó wà pẹ̀lú àwọn nínú mọ́tò ló yẹ kó ti máa gbé orú ọ̀rọ̀ yẹn jáde. So ibi tí èdè àìyedè ti bẹ̀rẹ̀ nìyẹn. So ó dà pé ìgbà tí èdè àìyedè yẹn tó wá lágbára gan, òun ni olóògbé wá jẹ́ kó yé wípé òun accuse mi, òun accuse mi, òun accuse mi lójoojúmọ́ pé òun lálẹ́, òun ṣe kíní, kò ní evidence, wípé but bóun sọ fún ẹ lẹ́nìí wípé gbogbo gàràgàrà tó ń ṣe yìí pé òun kàn ń wó ẹni, wípé but tó ò bá ti sọ rí, kóun sọ fún ẹ for the first time lẹ́nìí wípé ọmọ tó gbé dání yìí, òun ò wá sọ pé òun lòun lọmọ yìí o.
Ṣé ẹ gbọ́ báyìí o?
Pé òun ò wá sọ pé òun lòun lọmọ yìí o, wípé tó bá dẹ̀ yá, tọ́jọ́ bá yé, tó bá súnmọ́, tó bá dẹ̀ yá, òun máa ṣètò láti rí pé òun ṣèwádìí ní ìdánilójú pé bóyá ọmọ yìí o, òun lòun ní tàbí òun kọ́ ló ní.
Ti bẹ́ sọ nìyẹn.
So Prime Boy ló ń ṣàlàyé gbogbo àlàyé yẹn ní ẹjọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Prime Boy ló ṣe àlàyé yẹn gedegbe fún wa tó tàn mọ́ náà ẹ̀ dáadáa fún wa ní ilé ẹjọ́. Wípé ọmọ yẹn olóbìnrin ló kọ́kọ́ dá wàhálà kalẹ̀. Wípé kò wàhálà yẹn ò wá láti ọwọ́ ọlọ́kùnrin. Pé ṣùgbọ́n àgbà tó wá bẹ̀rẹ̀ sí ní gbé gbóná tó gbé gbóná fún ẹnìyẹn lẹ́nìyẹn wá ní tọ̀ pé tọ̀ òun kàn ń wò ẹ́ bíi gentleman ni.
Nǹkan fẹ́ sọ̀rọ̀ ní o.
Bóyá ẹ mi ò fẹ́ sọ̀rọ̀ ní o, torí èmi kàn ń wùwà ọmọlúàbí, èmi ò rẹ̀ fẹ́ káyé máa gbáriwo wa lọ́tùn lósì. Òun ló jẹ́ kó ń dákẹ́. Pé ṣùgbọ́n tó bá fẹ́ gbọ́ nǹkan tó wà lẹ́nu òun pẹ̀lú eléyìí tó ń sọ jáde yìí, èmi máa ń sọ fún ẹ lẹ́ni o. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yìí o, èmi ò kò dá mi lójú o wípé èmi ló ní o. And tó bá pẹ́ tó bá yá, màá ṣe ètò láti rí i pé mo get ìdánilójú wípé ọmọ yìí o, èmi ni. Ibi tí wàhálà yẹn tó bá bẹ́ẹ̀ ni.
Ibi tó ti fẹjú kẹ́kẹ́ nìyẹn.
Ibi tí wàhálà yẹn ti wá fẹjú dáadáa nìyẹn, tó ti wá tí èṣù ti wá bá wọn dá sí dáadáa nínú mọ́tò yẹn. Tí ìjà yẹn tó ti wá double. Tí ó yí aláàjì bẹ́ẹ̀ ni. So ìjà yẹn òun náà jáde ibi ṣò. So ibi tí ìjà ọ̀kan Prime Boy so yẹn, Prime Boy àsọmọlúàbí as ọ̀rẹ́ ọjọ́ tó ti pẹ́. Ṣe get?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò yẹ kémi máa takò sọ̀rọ̀, ó yẹ kémi wá bẹ́ẹ̀ mi á ṣe settle ọ̀rọ̀ ni. Èèyàn tó bá dẹ̀ jẹ́ tèmi, òun lèmi lè bá sọ̀rọ̀.
TJ dà?
Olóògbé ló jẹ́ tèmi mojú ẹ̀ dáadáa. So ibi tó ń ti ń tẹ̀ láti rí i pé òun pẹ̀tù sólóògbé nínú ni olóògbé ti fárígá fún pé wípé orú matter yìí wà ńlẹ̀, ta ló yẹ pé kí o máa support? Ṣé ará ta ló yẹ kó máa support ní Ará ilé?
Àbẹ́mi.
Bẹ́ẹ̀ ni. So ibi tí inú yẹn ti wá bí olóògbé ló ní ẹ pé ìwọ tó jẹ́ tèmi gangan, tó bá ti dé ibi tá à ń lọ, màá rí i pé mo lé ẹ̀ lé nínú mọ́tò.
Okay. Prime Boy sọ fún ẹ̀rọ Mohbad sọ fún Prime Boy bẹ́ẹ̀.
So nǹkan tó Bẹ́ẹ̀ ni. So kò ń ṣe pé bóyá ìjà kan tó lágbára lọ títí ló wà láàrin Prime Boy àti olóògbé. Bẹ́ẹ̀ ni, nítorí pé Prime Boy kò support olóògbé, òun ló bí olóògbé nínú pé ìwọ ló jẹ́ tèmi bí, ìwọ ló yẹ kó support mi, kó jẹ́ ká jàjà yìí ká win ẹ̀.
Olóògbé gan wàá mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ sáré bàbá báyàwó ẹ̀ létí.
Ẹ ti jẹ́ tiẹ̀. So ibi tí ìjà yẹn tó
Ó jẹ́ mi gan bí Prime Boy bá ṣe ṣe.
Exactly. Kódà kò sí anybody tí kò ní fẹ́ behave bí Prime Boy ṣe behave yẹn nínú mọ́tò yẹn. Ṣe ti ọ̀rẹ́ náà? And then Prime Boy tó jẹ́ kó yé wa wípé olóògbé ó sọ àwọn ẹ̀dùn ọkàn ẹ̀ kan jáde ní ibi tí ìjà yẹn ti ń wáyé wípé ẹ̀yin people yìí, ẹ̀ ń fún mi lọ́rùn, ẹ̀ ń fi ayé ni mí lára. Bẹ́ẹ̀ náà ni màmá ẹ̀ tó yá 400 sá.
Ayé ẹ̀ ń de pọ́ìsì yẹn. Ok, ó ní mọ̀mọ́ Wùmí ó yá 400,000 lọ́wọ́ òun.
Pé ẹ̀yin people yìí, ẹ̀ ń ní ayé mi lára, ẹ̀ dẹ̀ jẹ́ kí n gbádùn. Tó bá yẹ pé ẹ ṣe ń ṣe ìtẹ̀rù pé bóyá ẹ̀ ń gbójúlé ogún mi tàbí gbogbo iṣẹ́ tí mò ń ṣe òun lẹ́ ń tẹ̀lé mi káàkiri, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ojú Ọlọ́run rí yín. So ibẹ̀ ni Prime Boy tí wọ́n á jẹ́ kó yé wa pé ó ń sọ fún ìyàwó ẹ̀ wípé bẹ́ẹ̀ náà nìyàwó ẹ̀, ìyá ẹ̀ tó yá 400,000 lọ́wọ́ mi tí up till now kò dá padà.
Prime Boy sọ gbogbo ẹ̀.
Ó ṣe kí ni yín?
Prime Boy ló ń sọ gbogbo ẹ̀ ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni sà, Prime Boy ló sọ gbogbo bí mo yẹ sọ yẹn, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu mi sà.
Ọ̀rọ̀ Prime Boy ni ayé bẹ̀bẹ̀ ní pọ́ìntì yẹn.
Report tí Prime Boy fún wa tó dẹ̀ fún tó kó kọjú ságbẹjọ́rò ni táwọn lọ́ọ̀yà dẹ̀ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò tó yẹ yín.
Okay. Okay.
So Prime Boy ló jẹ́ kó yé wa pé ẹ̀yin people yìí, the last time tí màmá ẹ̀ yáwó lọ́wọ́ mi ₦400,000, kò tí ì dá padà o. Kò dẹ̀ ń ṣe kínní yín, kò ń ṣe kejì yín, kò ń ṣe kẹta yín tẹ́ ti ń gbowó nìyẹn tẹ́ ẹ̀ ní dá padà.
Okay. Okay.
So ẹ ti wá sọ mí di ilé ìfowópamọ́ tẹ́ ti máa gbowó tẹ́ ẹ̀ ní dá padà bí?
Ah, gbogbo.
Tọ̀ èmi ti ń dákẹ́ látijọ́ yìí, ṣùgbọ́n nígbà tó ń gbé gbóná lẹ́mìí, tó bá rò pé ọ̀dẹ̀ ni mí, èmi ò sọ̀dẹ̀ jẹ́ kí n ní sùúrù.
Àbí bóyá o rò pé wọn nìkan ló mọ̀rọ̀ sọ.
Mo fẹ́ béèrè kíní kan sá.
Yes, sir.
Àárín wo ni Prime Boy sọ̀rọ̀ dé tán fi sọ pé adájọ́ àti Sam wọ́n fẹ́ bára wọn jà?
Ẹ ṣe mọ̀ pé Alhaji Quadri yẹn mọ̀ pé ọ̀rọ̀ yìí a ní láti gbàdúrà sí dáadáa. Àbí kò yé yín?
Ó yé mi sà.
Nítorí pé bí ọ̀rọ̀ yẹn ṣe wà yín nìsín báyìí, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ à ń sọ pé àmọ́ ibi tíjọba dó sí níbi tá a wádìí dé ńgbà yẹn.
Bẹ́ẹ̀.
Bọ̀ nísìnyìí àmọ́ ibi tíjọba dó sí mọ́ o.
Ọ̀rọ̀ ti dàrú.
Fún yín.
Torí ẹ sọ fún mi ọjọ́ kan.
Ọ̀rọ̀ ti dàrú.
Ọjọ́ kan bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ fún mi, ẹníjọba sì ń try lórí ọ̀rọ̀ yìí o nígbà yẹn.
Nígbà yẹn jẹ́rìí yín, ṣùgbọ́n ìwé ìbò ṣe ń lọ sí báyìí, àyọ̀dà pé bóyá ọwọ́ ti ń kanwọ́ ẹ̀rọ
Okay.
Ìjọba ti wá wò ó wípé ó dà pé a máa dọ́gbọ́n sí kinní yìí o. Ṣe ẹ gẹ́tẹ̀ ẹ̀? So nísìnyí báyìí a lè sọ pé ká dágájá, ká dúró pé ibi báyìí ni ìjọba
Ìjọba dúró sí.
Bẹ́ẹ̀ ni, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn.
Ọ̀rọ̀ ṣẹ̀fẹ̀ lágbára báyìí.
Nǹkan tó bẹ́ẹ̀ ni, nǹkan tó sábà bí nǹkan tó fẹ́ di èdè àìyedè láàrin SAN àti George nílé ẹjọ́ nìyẹn. Torí SAN fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, ó fẹ́ gbé sókè díẹ̀ lọ sí another dimension. And kẹ́nu pé bàbá sọ pé motive, motive, motive tí ọmọ fi kú, ó fẹ́ súnmọ́ DNA.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ bàbá kàn ń fi òye àgbà, ó fi ń wo ọ̀rọ̀ yẹn ni. Ṣé ọ̀nà sáà? Wọ́n dẹ̀ ní pé tọmọdé bá fẹ́ gégi nígbó.
Àgbà nìkan ló mọ ibi tí ó wọ̀ sí.
Àgbà gangan náà ló mọ ibi tí igi yẹn tó máa ṣe kí ni tó máa
wọ́ sí.
Ibẹ̀ yẹn ní SAN wá ti wo ọ̀rọ̀ bàbá yẹn wípé ó yẹ pé kò ń yá ọgbọ́n nínú ọ̀rọ̀ bàbá yẹn. Kò lọ́dà pé bàbá yìí ó dà pé ó fẹ́ mọ ibi tí igi yìí fẹ́ wó sí. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ lọ sí direction ibi tí bàbá yẹn tó ronú lọ. Òun ló fa sábà bí ìbéèrè tí SAN tó fẹ́ bi Prime Boy nínú ilé ẹjọ́, tí adájọ́ fi sọ pé rárá, ọ̀gá agbẹjọ́rò àgbà, àní gbà fún yín kẹgbẹ́ ẹjọ́ lọ yẹn lọ sí.
Ọ̀nà abẹ yẹn.
Ẹjọ́ lọ yẹn lọ sí ọ̀nà abẹ yẹn.
Wọ́n yẹ ká jẹ́ ká gbé gbà mí ní.
Ẹ ṣe mọ̀ pé aláàjì, ẹ mọ̀ pé mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, mo fẹ́ ó yẹ mo dẹ̀ believe bóyá kó ti yé yín nǹkan tí mo sọ.
Kódà gan tó yé àwọn tó ń gbọ́ wa lórí rédíò.
So bàbá yẹn mọ̀ wọ́n sọ̀rọ̀ kan pé DNA, DNA sẹ́ẹ̀, pé tá a bá ti ṣe DNA sẹ́ẹ̀.
Wọ́n náà máa sọ ẹ tó pa ọmọ àwọn.
Ṣé wọ́n mọ̀ pé òye àgbà ni bàbá yẹn ń lò ní sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu.
Wọ́n tiẹ̀ tuntun wá ní bàbá tuntun wá lórí kan sìn orin yẹn ti kódà àwọn olórin kan tó ti fẹ́ release track lórí ẹ̀, àlè ló pa Mohbad, àlè ló pa Mohbad, ìyẹn ló tó sọ báyìí.
So ṣe mọ̀ pé òun fún wa sọ pé àgbà ló máa ń mọ ibi tí igi máa wó sí.
Tó máa wó sí.
SAN tó jẹ́ pé agbẹjọ́rò àgbà ni. Ó ti wọ̀rọ̀ bàbá yẹn, ó ti gbé wò dáadáa, ó ti rí pé gbogbo iṣẹ́ tá a ṣe yìí, ẹ jẹ́ ká tún wo direction ibi tí bàbá yìí tó ronú lọ. Òun ló fi fà á tí SAN fi wá béèrè question yẹn lọ́wọ́ Prime Boy nínú ilé ẹjọ́ pé ń bọ́ ìwọ Prime Boy, ọ̀rọ̀ báyìí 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 ó lọ lórí afẹ́fẹ́. Kí ló lè sọ?
Adájọ́ wa gbà mọ́ lẹ́nu pé àlè gbà.
Adájọ́ wa gbà mọ́ SAN lẹ́nu pé rárá sẹ́, àní gbàgẹ́gbẹ́ ẹjọ́ yẹn lọ sí ibi tẹ́ fẹ́ gbé lọ yẹn, nítorí wípé ààlà ibi tí ìjọba pa ààlà dé pé ká wádìí dé ní àjọ ti coroner kò débẹ̀ yẹn, àní gbàgẹ́gbẹ́jọ́ lọ sí.
Ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ yìí ti yé mi, ẹ wà mí kanlẹ̀.
Àwọn tá a jòkó.
In fact, ẹ tí ó mú mi gọ́ọ̀nà ọmọ mi time yẹn.
Ariwo 26 àtúnlọ wa mọ́tò lẹ́kọ̀ọ́. Àtúnkọ́ ara sínú mọ́tò, àtúnmọ̀ lọ sí.
Ẹ̀ tún kù l'Àbújá, ẹ̀ tó lè kú padà.
Àtúnkọ́ l'Àbújá, àtúnmọ̀ lẹ́kọ̀ọ́ kàdà àbútọ́dún 2 náà fẹ́ ṣe àjọmọ́ lọ báyẹn.
Ẹ̀yin mo ti ẹ̀rí bẹ́yìn, mo rí bẹ́yìn, mo rí bẹ́ẹ̀ gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Tó lẹ́kọ̀ọ́ tábà tó.
Gbogbo bàtà Prime Boy wà ní kóló ọlọ́pàá, mo rí bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo bẹ̀ la lọ, a lọ wò wọ́n.
Ojú wo lẹ fi wo Ojú wo lẹ fi wo ìròyìn tó lọ sí lórí ìròyìn kan tó jáde l'Amẹ́ríkà wípé autopsy result tí wọ́n ní wọn mú wá síbẹ̀?
Àti hospital náà a lọ.
Kí nìkan tẹ̀lé sọ́pàá yẹn sà?
Aláàjì kan ní ìṣẹ́ bàbá àwọn sinmi, human rights activist làwa, ibi tí wọ́n lẹ́tọ̀ọ́ dé kájọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ìjẹ̀gbọ́n máa ń wù yín fà ní.
Ìjọba làwọn máa ń wà. Ẹ̀rọ báwọn bàbá wa ṣe jà nìyẹn, àwọn bàbá tó bí bàbá wa náà báwọn náà ṣe jà nìyẹn. Pẹ̀lú àwọn bẹ́ẹ̀ kọ́ aṣọ kútì, àwọn Gani báyìí gbogbo wọn.
Àwọn kọ́mpẹ́rẹ́sì ọmọ yẹn sọ̀wọ́ rẹ̀.
Àwọn ẹ̀kọ́ ọmọ wọn yẹ lẹ́sọ̀wọ̀ rẹ̀ gbogbo wa gbogbo wàhálà la máa ń wá káńtà sílẹ̀ ká mọ bá wọn lò ó tó yẹ yín. So tẹ́ rí ọ̀rọ̀ ti Amẹ́ríkà yẹn tó yẹ yín. Ṣé mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé wọ́n ní fẹ́ kọ́ṣẹ́ yí àwọn.
Bẹ́ẹ̀ni.
Wọn àdẹ̀ ní fẹ́ tọwọ́ sí nǹkan tí ó bá máa tàbùkù bá wọn. Ó yẹ yín. Ṣé ẹ rí? Ṣé ẹ gbọ́ mi, Àlájì?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín dáadáa.
Ṣé rí ìgbà tí publication yẹn ti jáde táwa ti tó ti gbé ránṣẹ́ sáwa, àwọn ti ṣe underground work. Even ilé-iṣẹ́ tó ṣe publication yẹn, a ti kàn sí wọn lénìí. Tó yẹ yín.
Okay.
A ti kàn sí wọn lénìí. Ìgbà tó lè máa tó ọ̀la, a máa wádìí ẹ̀ kalẹ̀. Ṣe yín? A máa wádìí ẹ̀ kalẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní laboratory ní Amẹ́ríkà wọ́n ti sọ̀rọ̀ tán. Ṣe yín? Wọ́n ti sọ̀rọ̀ tán, wọ́n ti ní pé tọ̀ ìwádìí tẹ́ wá ṣe yìí, ẹ̀yin Punch Magazine, a ní láti ẹni láti gba permission or ẹni láti gba àrídájú láti ọ̀dọ̀ àwọn tẹ́ sọ pé ó gbé test yìí wá ká tó lè bá yín sọ̀rọ̀, àbí kò yé yín?
Ó yé wa.
So àwọn branch náà dẹ̀ ní pé tó bá jẹ́ báyìí ni, àwa mọ̀ àwọn tó gbé kìíní yìí wá, a dẹ̀ mọ commissioner tó ń represent aṣojú ìjọba yẹn.
Okay.
So a máa lọ bá commissioner sọ̀rọ̀, a dẹ̀ máa wá ìdí ọ̀rọ̀ délẹ̀ láti ọ̀dọ̀ commissioner. Wọ́n dẹ̀ lọ́dọ̀ commissioner, commissioner dẹ̀ ní pé ibi táwọn gbé iṣẹ́ yẹn lọ nìyẹn, and then àwọn expect result láti ibẹ̀ yẹn.
Okay.
So kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá commissioner yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, tí ẹ fẹ́ ta síra wọn.
Wọ́n fẹ́ ta síra wọn lọ́jọ́ yẹn. And ibi tọ́nà ti máa wá bá ọ̀gá tó ṣe iṣẹ́ yẹn ní ilé ìwé ìròyìn yẹn, ibi tọ́nà ti máa bá ṣe ni pé recording yẹn ó wà lórí YouTube.
Okay.
So ọ̀gá yẹn kàn lift recording yẹn báyẹn ni, ó dẹ́ attach ẹ̀ mọ́ report tó send sí laboratory yẹn.
Ṣètìgẹ́tì report ọjọ́ sí recording yẹn, clip yẹn, àárín yẹn message sọ̀rọ̀ níbi tó kọ́ lẹ́sẹ̀ wọ́n ti jáde.
So yìí so kí ni bẹ́ẹ̀ Níbi tó kọ́ iléeṣẹ́ yín ti jáde, níbi tí aṣojú ìjọba dẹ̀ ti ń sọ pé ibi iléeṣẹ́ yín òun la gbé iṣẹ́ yẹn wá.
Yẹ́nì kan ibi táwọn ti gbọ́ nìyẹn.
So ibi táwa ti gbọ́ nìyẹn, kò dẹ̀ sí pé bóyá ẹ tó fẹ́ lọ bá ẹ ká lọ gba another confirmation wa. This is a live confirmation for you.
Àbí live kiri audio lélẹ̀, kò ṣe pé kò ṣe right up.
Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ yẹn náà báyìí nísìnyí náà bá tètè clarify ara wọn, wọ́n máa kó sí wàhálà.
Ìyẹn l'Amẹ́ríkà.
Tó yẹ yín, ìyẹn l'Amẹ́ríkà. Iléeṣẹ́ yẹn náà dẹ̀ ti wọ́n pé a gbọ́dọ̀ wá bẹ̀tẹ́lẹ̀ o, ká lọ máa pa làpálàpá.
Kọ́mọ̀nà ọmọ sọ orí olórí káwọ́dì gbé tí wọ́n lọ.
Ẹ jẹ́ ká tètè, bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo àgbáyé ni o, ẹ jẹ́ ká tètè jáde o, ká tètè sọ nǹkan táwọn bá mọ̀ nípa ẹ̀ o. So
Òkè ìdí tó fi gbé jáde nìyẹn.
ìdí tó fi padà lọ bá ilé ìwé ìròyìn ni ẹgbẹ́ tọ̀ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí òun làwa mọ̀ ń pa ọ̀rọ̀ tẹ́ gbé wá o, ilé àmọ́ ń pa ẹ̀ o. So ẹ̀jọ́ torí Ọlọ́run kò sọ wá bẹ́ẹ̀ o. So ilé ìwé ìròyìn ti confirm, wọ́n dẹ̀ ti gbé ìròyìn yẹn jáde, ti understand?
Gbogbo ayé ti rí.
Tí àwọn ìjọba bá gbogbo ayé ti rí. So èní ni Kejì báyìí, àbí kò yẹ yín, tí ìjọba bá mọ̀ pé irọ́ ni ilé ìwé ìròyìn ń pa tàbí ibi tó gbé iṣẹ́ lọ òun ni kò sọ tòótọ́ ọ̀rọ̀ fún wọn, kíjọba jáde.
Ká debunk ẹ̀.
Kán jáde, ká wọ́n sọ fún wa pé irọ́ ní ilé ìwé ìròyìn ń pa o, àwọn laboratory irọ́ náà pa o.
Ibẹ̀ làwọn sì gbé lọ o. Ibẹ̀ làwọn gbé lọ o.
Ti gbé lọ wọn ní bóyá kóòtù kan ni o tàbí information kan tó yẹ ká fi verify ni o.
Àwọn náà lè fẹ́ ṣe yẹn.
Ó lè jẹ́.
Amẹ́ríkà ló mọ̀ ń pè bẹ́ẹ̀. Ìmọ̀ ṣekútọ́nu níbi tá à ń sọ.
Tọ̀ so ní ìsìn báyìí, iṣẹ́ mọ̀ pé ìjọba gbọ́dọ̀ wà very careful. Àbí ọ̀rọ̀ mi yìí?
Bẹ́ẹ̀ nìkan tiẹ̀ wá sọ tó ṣẹlẹ̀ gangan kán lè gba yìí lọ́wọ́ kan. Ààyè sì wà fún láti tọ́ ọmọlúwàbí wọn ṣe o.
Ààyè sì wà fún ọ láti tọ́ ọmọ láàyè wọn ti pé tọ̀. Ìjọba tẹ̀ tó wọ́n lè wọ́n sọ pé àtàyìn ńlá yẹn ni o.
Àbí sáwàdà ní sẹ́yìn ewu fíìmù kankan sọ pé à sáà kí wo fíìmù àwọn bàbá sàlá ni kó kàrò pé káàdùn agogo wò ní.
Ká lè tètè lọ lẹ́nìí, ká jáde lọ́la, ká wọ́n sọ pé à ibi tá a gbé lọ́jọ́ sí yẹn, ibẹ̀ kọ́ ló sọ pé a gbé lọ. Àmọ̀ pé èèyàn yìí wàhálà yín pọ̀ jù ní o.
Àkàn fẹ́ẹ̀kì yìí ọ̀yá ibi tá a gbé lọ gẹ́gẹ́ rèé o.
Bọ́ ní ìsìn báyìí, èní ní second day báyìí, wọ́n ti jáde. Àwọn sì ti lọ ń tẹ ilé ìwé ìròyìn àti lọ ń tẹ̀ wọ́n nú wípé báwo lọ̀rọ̀ ṣe jẹ́.
Odidi oṣù kan ẹ̀ lè gbọ́ kankan yẹn kò lè jáde oṣù 2 báyìí lọ. Ẹ ṣeun.
So ìgbàlódé yẹn ni pé tẹ̀sí rí wípé ìjọba ẹ̀rí ibi tó ń tì wá lọ báyìí.
Ẹ ṣe Comrade Moses, Comrade Moses, a máa fún yín lóye kan QH Radio láìpẹ́.
Tẹ̀lé kó rí bẹ́ẹ̀. Tó máa ṣẹlẹ̀.
Tọ́ra rí pé Tọ́ra rí pé tẹ́ ẹ bá dójú ogun ẹ̀ kì í sá fógun. Tẹ́ ẹ bá ń jagun lọ́wọ́ kan yín máa balẹ̀ ni.
Ẹ ọ̀gbẹ́ náà bí wa sí so kò séwu lóko àbí kiri àparò.
Ẹ sọ fáwọn èèyàn báyìí ni àfisọ́gun QH Radio, a máa fún yín láwọ́ọ̀dù lórí ẹ̀.
Àtọ̀ ẹ ṣe gà.
Ẹ̀ta á fún yín láwọ́ọ̀dù ẹ̀ lọ́tọ̀. Àfisọ́gun QH Radio níyé o.
Àtọ̀ ẹ ṣe gà aláàjì.
Abisogun of QH Radio. Ìyẹn tó kúta ìtù yín nìyẹn. A lè máa present yín láwọ́ọ̀dù ẹ̀.
Ẹ ṣe gà.
Ẹ ṣé gan ni sir.
Ìgbà tẹ̀mí kà máa sọ nísìnyí pé aláàjì gbogbo àwọn èèyàn throughout the world tó yọ iṣẹ́ ní mọ́tà ìmọ̀ àdébì
Yes, sir. Kódà wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín, gbogbo àgbáyé náà ló gbọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí, gbogbo àgbáyé ló gbọ́ yín.
So matter yìí máa débì kan tó yẹ pé ó máa rẹ àwọn èèyàn tó yẹ yín, ó máa rẹ àwọn èèyàn kan tó yẹ pé everybody máa wọlé ẹ̀ tó bá yá jẹ́gẹ́.
Ẹ̀rí pé fọ́ọ̀nì, ẹ̀rí pé QH Radio, ẹ̀rí pé àdúró tán yányán ni. Ó yẹ kó ti rẹ̀ wá náà, Ó yẹ kó ti rẹ̀ wá, àgbẹ̀jọ́ rẹ̀ wá ni.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ̀ sọ pé èjì àwọn ti mú wa.
Bẹ́ẹ̀ ni sàṣẹ́ rí ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá nítorí kí ni? Nítorí pé generation tó ń bọ̀, tá a bá jàjà yẹn nísìnyìí, generation tó ń bọ̀ wọ́n máa suffer. The same thing máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àmọ́jọ́ tó máa kàn wá o, àmọ́jọ́ tó máa pín, àmọ́jọ́ tó máa kàn mí, àmọ́jọ́ tó máa kàn yín náà sàlájọ́ Ọlọ́run.
Àwọn òsì yóò kàn wá.
Àníjọ́ kàn wá, òun yẹ ká òun ní ó fi yẹ ká dúró tán gbogbo wa pèsè ibi tó bá fẹ́ tọ́ matter yìí lọ kájọ wà bẹ́ẹ̀.
Ẹ ṣeun Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀nà sáà? The last time tá a lọ kọ́ọ̀tì ẹ̀ náà bá mi pé kémi rọra pé torí pé ká má lọ gbé mi o. Wọ́n ti ní mo ní pé báwa gbé mi ṣé ẹ̀ máa kú sí mi, mi lè kú síbẹ̀ náà.
So on the 26, June 26 ní báyìí.
26.
June.
Bẹ́ẹ̀ lágbára lọ.
Ok, ayé gbẹ̀gbẹ̀ dé.
June 26.
Ẹ ṣé gan ni, Comrade Moses. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
A tún kàn sí. Ẹ má gbàgbé o, àwọn afẹ́láwọ̀ rẹ̀ Abisogun of QH Radio. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe wá dúpẹ́ lọ yẹn sir.
All right, sir.
Yes sir.
Thank you.
All right, I got to pause now. Let me give some other people space to speak.
Adéníkẹ́, ó yẹ gbóhùn sókè.
Comrade Golden Seal, Ó yá o, Comrade Papariano, gbogbo wa ti di comrade.
Èmi tiẹ̀ ti di honourable.
Èmi ń jẹun, èmi ń jẹun.
A ní àwọn míì di honourable lórí ọ̀rọ̀ Justice for Mohbad, honourable. Àwọn kan di iron, àwọn kan di
Wàhálà.
Èmi gan ti di senator, iron lady.
iron.
Àwọn kan gan Lion King, irú sẹ́ǹsì yẹn sì
Èwo lèmi wá fẹ́ jẹ́ báyìí o?
Lion King ni. Àbí ṣé Sezi àbí kí ló ń jẹ́?
Ẹ wá oyè kan fún èmi náà, ẹ wá oyè kan fún èmi náà torí.
Ok,
Àwọn kan di princess.
Senator Golden Seal.
Wàhálà, wàhálà, wàhálà. Ah, TSL, come up jàre. I didn't know you are here since o.
Comrade ló máa fit yẹ. Comrade Golden Seal.
Ah, torí Ọlọ́run, bíbo la jazzy Papariano. No, ṣé ẹ fi no, Madam Lizzy ní kò fi tì mí.
Or Lady Golden Seal, Lady Golden Seal.
Ibi la wà tí Delightful Aries tó di Lady Aries, láti Lady Aries ó di Iron Lady.
Ó pọ̀.
Now láti ibì kan sìn, wọ́n ti ń contest, wọ́n ti ń compete, wọ́n ń drag Iron Lady yẹn pẹ̀lú Lady Aries. Àwọn kan ní any other Lady Aries, Iron Lady is a counter. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fà, èmi ò ń instigate ìjà o, observations ni o, so it's okay.
You see, tí àbòsí bá ti pọ̀ jù, right? Àwọn tó lọ ń sọ̀rọ̀ mi lẹ́yìn, tó bá wá sí báyìí wọ́n lè confront mi.
Mo mọ̀ pé wà ń bẹ̀ ǹjọ́ yẹn, Papariano, I know you are there that day.
Wait, no, I mean, it doesn't matter.
I know that you are seeing everything.
Just wait, just I bring this woman came here today. She was here all through, Ajokem or whatever. She was here all through, and
Papariano, oh down. So you were there, you saw everything.
Ẹni sọ̀rọ̀, ah,
Hello?
Don't be saying something that you must not be saying it now. Just listen to what I'm saying. Please don't be saying it. Let everybody be doing what they are doing freely. Very simple. I don't want to say it again.
Hi.
Let's move on. You don't know what, mom, you don't know how to catch somebody. One can just dey talk your thing, they go. Oh, but ma porúkọ anybody ma. Ṣá máa sọ nǹkan yẹn lọ. Who e concern, no say concern am. Ẹni tó bá come up, ó kàn simple. Ṣé you understand? You get? Hmm?
Good morning.
Ah, good morning.
Yeah. Please, I just want to contribute one or two things in what this Mohbad case.
Are you for Justice for Mohbad?
I said I want to contribute, as in to put one or two words into what is happening.
Ẹ̀yin ayé o, this voice resemble which person voice? Tani voice yìí jọ? Wait, make them first analyze your voice first. Ẹ̀yin ayé o.
Kíní ni o, ó jọ kí lorúkọ top movie. Top movie ni.
Do you believe that Wunmi should be in jail by now?
Me, Abi, are you asking me?
I'm asking you, do you believe that Wunmi should be in jail by now?
Well, Wunmi deserve everything to be in jail because, and on one side, I believe we still need to gather one or two information from what's it called, from Mohbad and from what's it called, Bella's mother, and what's it called, Wunmi herself particularly. You see, Bella's mother did one thing that brought me to be angry with him. He knew everything. Ó mọ gbogbo bí kíní ṣe ń lọ o, ó mọ bí sìnì ṣe wà ńlẹ̀. And ó bí Liam ṣe birthday, you know everybody how hot everybody is. Ó tún wá lọ sí birthday Liam, òun drive attention àwọn èèyàn kúrò níbi níbi
Ṣé ẹ lè ṣí kámẹ́rà? Ṣé ẹ ṣí kámẹ́rà yín náà ká tẹ̀lé tó sọ?
Ẹ má worry, ẹ má worry, ẹ fi kámẹ́rà ńlẹ̀, màá turn ẹ̀ on later, ẹ ní sùúrù.
No, no, just flash ẹ kó padà, just flash ẹ on.
So èèyàn wà ń bí, someone is here, so ẹ má worry.
Akọ turn ẹ wá yí akọ very face ẹ on the flash it. So just afẹ́mẹ́ tó ń sọ̀rọ̀.
Why na? Ṣebí mo ẹ go to my profile now, mo hide the picture mi hide.
Ó lè má jẹ́ ọ̀rọ̀. I mean, just show your face. Kò sí nǹkan tó wà ní.
It's me, it's me. Ó wà ní picture bí mo fẹ́ hide the picture fún.
Bro, Bro, I was very very sensitive nísìnyí. Àwọn nǹkan méjì ti ṣẹlẹ̀. Àwọn lómi máa ń wò wọ́n wọ aṣọ, understand, wọ́n wà naked.
Oh yeah, hold on,
So I dey feel all those things. So ṣé kò sí nǹkan tó wà ń bẹ̀ náà, just ṣí camera kọ̀ rí face ẹni tó ń sọ̀rọ̀, very simple.
Hold on, please.
Alpha. Hmm?
Ẹ fún mi a second, mo ń bọ̀.
All right. Àwọn èèyàn fẹ́ clear doubt wọn, àwọn fellow scientists. Wọ́n fẹ́ clear doubt wọn. Wọ́n doubt.
Bẹ́ẹ̀ ni Paparano, that's good. Wọ́n fàyè Wùnmí jẹ tọ́kí, mi lè wá kú dànù. Wùnmí.
Ah. Ká tó dá sọ̀rọ̀ Bella Shmurda, ká kọ́ parí tí mo náà. À ń bọ̀ lórí ti Bella Shmurda. Àwọn tó wà ní crime scene.
You don open camera wọn.
Okay, no, mo ń bọ̀. Open, mo open, can you please open? Open your camera, bro, mo rí. Iṣẹ́ rí ni. Guys, you see? Okay, kì í ṣe top movie ẹ ti rí àmì.
Real, na real person, na real person.
Kì í ṣe rí, kì í ṣe kò parọ́.
Much love for you, bro.
Alright. So opinion, everybody know opinion and drag in. It's not that pé bóyá most of us gan àmọ́ Mohbad gbà tó kú la ṣẹ̀ṣẹ̀ ń feel pains yẹn.
Ẹ sọ òyìnbó, ẹ sọ òyìnbó, tẹ bá gbọ́ òyìnbó, ẹ sọ òyìnbó.
Mo ní every one of us gan tá à ń try tá à ń pariwo Mohbad nsìn kò ṣe pé bóyá everybody mọ̀.
Mo ń pè kí ẹ sọ òyìnbó, ẹ sọ òyìnbó, ṣe gbọ́ òyìnbó ṣá? Ẹ gbọ́ Gẹ̀ẹ́sì.
A gbọ́ díẹ̀.
Ẹ sọ Gẹ̀ẹ́sì so that everybody máa.
I said every one of us who are trying to bring up one or two ideas. Not that we really know Mohbad deeply like that, but we are just pain on his matter. Do you understand that? So, but back to Bella Shmurda issue. Bella Shmurda tried to drive people's attention from Wunmi because I don't know why he has to attend that Liam's birthday. And you knew what is on ground. You know how hurtful everybody were. Everybody is in a motion of trying to seek for justice. And I still feel one way. He has one or two question, two response to give over this since the first time that Bella Shmurda tweeted or he talks about Mohbad, that was the early, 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 early stage. I think till now I've never seen anything from him concerning this Mohbad case. Do you understand? We just have to understand that we don't need much talk on this. We need to drag Bella Shmurda. Can you just imagine if this, sorry to say, oh, I'm a fan of all Nigerian artists who are pulling up, waving the flag for us. Do you understand? If it was, for example, an artist, a reigning artist right now, do you think the move Bella Shmurda will go to that Liam's birthday? No. And do you think that people's opinions will be buying from here, buying from here, buying from here? We are going to be straight. For it can't, this can't happen to Wizzy during the prime of Wizzy and think people will just leave it like this. All artists that are close to Mohbad needs to be called, and they need to, because as an artist, you have to express your feelings. Even the so-called Rexxie. Rexxie too, we have one or two things to say concerning this Mohbad, because I believe if you are with someone, you have to express the person. If the person is someone who notices feelings, the person will ask, why are you feeling this way? Why are you bringing this what is it called, this lyrics to this extent? The person will ask you. Then I believe they have one or two things to say. It is not about going to court. We all know how desperate Wunmi is, because as a woman, my dad said, tó bá rìn bí aṣẹ́wó, ó máa pè é láṣẹ́wó. Tó bá rìn bí olè, ó máa pè é lólè. Yeah, we people are like, people address Wunmi this way because he has been following the tree of going to this person, going to this person. Mohbad is not the first artist that died now. We have a lot of artists who died and they have wife. People never accuse them of doing this shit that Wunmi is doing. So we just need to be straight and direct. What was it called? Bella Shmurda spent, I can before the Before the incident came on, the Mohbad case pumps up. He spent most of his time with Bella Shmurda. He spent almost most of his time with Bella Shmurda. Bella knows much. And even this, what is it called? Naira Marley. Naira Marley cannot open his mouth, not until you call him or ask him one or two things. Even the first time that they called Naira Marley to, what is it called? To for questioning, that time he is in a cycle of fear. What is it called? Naira, to me, I know he's a plain guy, but only that he knew about the bullying of Mohbad. We all know, we are not daft. We all know. We are not daft. And even Mohbad, what was it called? Mohbad himself, there was an audio that I listened to. Mohbad himself clarified himself that he's so sorry about what he said, as if anything.
Bro, are you a Malian?
Your mic is mute o. Okay.
Bro, are you a Malian?
Let's leave that aside. I'm not Malian. I'm not a Malian. Me, I mean, I don't. I listen to all music. If you sing well, I listen to you. Not that because I'm not a Malian. I've never been a Malian. But if you brings up a music that sound well to me, tí mo lè jó sí, I will dance. Because this woman of a thing, this girl, she's highly intelligent to me, and she's been backed up by so many people. Àwọn èèyàn wà ní ẹ̀gbẹ́ òun gan, nǹkan tó ń ṣe gan, òun gan kọ́ ló ń ṣe. People are there waiting for. Èmi ò ní pé ọmọ this Liam is not Mohbad's son o. Not until the DNA. Even the DNA, how sure are we pé the result is real? The result will be genuine. How sure? We are in Nigeria now, we know all this case. The best thing ni pé let us just regroup ourselves, because eléyìí sọ eléyìí, eléyìí sọ eléyìí, eléyìí sọ eléyìí is not the best. Ká wá bá a ṣe, let's put a straight line. Bella Shmurda need láti wá fún wa ní àwọn ọ̀rọ̀ kan nípa Mohbad. Ṣó fẹ́ fi kọrin ni? This is the period lọ́nìí díẹ̀. Ṣó fẹ́ fi sínú orin ni? Wá go to the state, go to the custody, present ra sọ̀rọ̀. Àtìgbà tó ti ń ṣe kí ni mi ò rí Bella Shmurda tó question rẹ̀. Mentioning Bella Shmurda doesn't mean I hate him o. He is a friend and I know how a friend should react. He is a friend. I know how a friend should react. Tó bá yẹn pè mí ni, màá mo mọ nǹkan tí mo lè ṣe. Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú. Èèyàn tó take risk láti fly from Nigeria to this place, ṣé eré lẹ pè ní? Everybody take risk and I don't even care nǹkan tó bá máa ṣẹlẹ̀.
Ìbò ẹ bá sọ ìbò ẹ bá sọ ìbò kẹ́bọ̀dé wà part of it.
So flying from Nigeria to this side is highly risk. So if I have anything to say, if I'm a friend to Mohbad, I will say it, and I will make sure everybody is well acknowledged of what is on ground. So let's just try our best how we can pull in for Mohbad questioning. Kó wá, let him come out now to say one or two things about this guy. To say, because what is really hurting me about this case is that the people who knew about this guy choose to say stay silent, not to come up. And it's very bad. This can happen in anywhere in Europe. Look at since how many years that they got this man Tupac killed. The case didn't die. They have to keep on pushing the case, not until they got the person. Not until they got the person. Èmi, I have nothing more to say. And mo gbàdúrà kó lóun jẹ́ kí gbogbo ẹ̀ wà easy. Kí gbogbo ẹ̀ wà easy, kó lóun jẹ́ kó ṣe ń ṣe. Because for Mohbad's father, I can't blame the man. If someone have tasted what is called poverty, you will never blame that man. If you have tasted poverty, even you will lose your confidence, your intelligence will redeem, your courage will be borrowed by someone else. Wallahi, your courage will be borrowed. But this man was swallowed because of all this fear and all that. And if not because of people who are backing him, telling him one or two things to show up in one or two platforms that even brought him a little bit confidence. The man is not someone to blame. He's not someone to blame. Obìnrin, they have that secret.
Àfọkùnrin tó àfọẹni tó bá fẹ́ ọkùnrin tó bá fẹ́ jèrè ọmọ ọlá Ọlọ́run ni. All women, they have that secret. Once they realize that I'm your mother, they will lock your brain from your father. I believe Mohbad was locked from his father because the upkeep of his father wasn't well acknowledged enough. He can try, but can you just, I don't know, sha, don't let me go to interfere into their family matter. So that's what I have to say. Thank you.
Thank you so much for that contribution. Big mind. Thank you, sir. But you sound like you are one of Malian's house. Oh. You sound like them, honestly, the way you talk. It's like you have a rapport with my Malian's house.
No, not at all.
Understand?
No, Malians care. Me, I do every music. I belongs to all groups. Tó bá ti ń ṣe dáadáa. When as because it's not easy. It's not easy to set up a lyrics and sing for Nigeria, from Nigerian to every other part of the country to dance into it. It's not easy. So I support everybody who wants to be proud of Nigeria.
Thank you. That's a great submission. We appreciate that. So, Queen Crush. Is it Queen Crush or Queen what? Mommy Queen. Now, Queen, I dey say for you. Madam Queen.
Yeah, good morning.
Good morning, Mama.
Yeah, can I say something small about Bella Shmurda? Like, I saw something on Facebook. He write it down on, Adura released music. Adura released music. So Bella Shmurda, I think he post that music on his page and saying that Baba need to go and take Adura out of Mohbad house because Adura is intelligent like Mohbad, he sing like Mohbad. So Baba need to go and take Adura out of the house because those people kill Mohbad still there. So I don't know if like Adura is, I don't care about Adura because I'm always attacking Bella Shmurda on that Facebook. So it's kind of like when I came across that, I attack Adura, I attack Bella Shmurda. So is there anything Baba can do and go and bring this Adura close to him? That is what I want to know. Please. Guys, can you hear me? Hello.
Yeah, I can hear you.
I don't think, I think they can't hear me. I don't know.
I can hear you.
Do you know what I'm saying, my brother?
We can hear you. We all have to mute so that you can we can concentrate on what you're talking about. We cannot interject you.
Yeah, because I came across on that thing on Facebook.
So continue.
Adura using Mohbad record label to sing. So I don't know.
Adura using Mohbad's record label to sing.
Mohbad record label. He dress, I think he's wearing Mohbad things.
I don't.
I don't know.
I think that one is not something bad, but it is bad for Malian to accept him, but it's not bad for him to keep on trying to represent his brother. So many people does that. Even Trott did it for what was it called? That Green. It's not bad. You understand? It's not bad. So yeah, I think he wants to continue from the legacy.
No, he's continue. Is he fighting for his brother?
Ah, ma ma
Is he fighting for his brother? He know what happened to his brother.
This Adura of a guy, I think is not is just a I is not he's not ripe enough to me. He's still a young guy, so he is trying to push himself in for people to To see him, to create awareness from him. So I don't think that boy.
With going around stealing small, small chicken in people's neighborhood. He want people to, he need to come out. He know his age of 21 years, so he know what happened to his brother. So he need to come out and speak and say it out. He know. It's not down.
I have so many reasons to blame Mohbad o. Wallahi tallahi summa billah. I have so many reasons because me, I believe as from what I notice from Mohbad, Mohbad is not brought up in an estate.
My brother, wallahi, wallahi.
He was brought up in the hood. You should understand how paramount his life is for him.
Yeah.
If Mohbad can pull up to a million to support anyone or give it to anyone, because I came across a message where what was it called? Well, this guy Indo West said he went to his house, he offered him money, stuff like that. So I believe he should have traveled out. Even so many artists faces a lot of this in their record label. They face a lot of intimidation, a lot of press. What is it called? Runtown faces the same thing. Kizz Daniel faces the same thing, but they overcome it through their switching. He should have switched. He has this money to go to find an hideout for himself. He crosses every all these shouts for us. As in, I think he was crossed through his ignorance. I'm sorry, he's not here because he, no, and many of us didn't even recognize Mohbad much, not until he passed.
Yeah.
And it was the help of this TikTok of a thing, the emotional thing that they added through his picture and his music that brought so many many of us in motion of this. It caused us a lot, he brought a lot of confusion to us. This girl of him, this woman of a girl, shows you every damn attitude to leave him and live your life peacefully. You can live your life without a woman. It is better to be alone than being crushed in a relationship that will cost you cost your life.
My brother is see, Wunmi came to Mohbad. She see that there is opportunity there. So Wunmi didn't leave that boy. She's kind of Baba, like Baba said. Baba said she have a long leg. Wunmi or like Mohbad, God forgive me, I'm not there. So Mohbad, I think all of them charming Mohbad. Wunmi charming Mohbad to gain what she want to gain from him. She's there. She's not there because of love. Mohbad, if someone did this to you, it's hard, but so lucky. That thing, like that charm, it's not like it take Mohbad, like it's, you can charm, it's like you can charm somebody. Wunmi kind of like I don't know how to explain this. Like Wunmi, she's kind of type of person she can convince Mohbad to make him believe that what she's saying is true.
Ma, do Ma, do you believe that from what I sense, I believe, what is it called? Mohbad father has never for once loved Wunmi. But I think, what is it called? I feel Mohbad neglected his father's advice. I'm not there. I'm just trying to bring out my opinion because if this man was for once accepted, choose to accept Wunmi, the case now will be a different case.
No, it's true.
But this man never loves Wunmi. But I feel Mohbad ignored his father, and this man tried all his best to raise. Even for it's not easy for a woman to raise a child alone. Do you understand? To raise, mm-hmm.
You see Baba, right? Baba love Mohbad so much. So anything Mohbad brings, if even Baba don't like Wunmi, Baba going to keep quiet because of sake of Mohbad. That is how I see things going because I think this man love his son genuine, like genuine love.
Baba know what is going on with Mohbad. But Wunmi, because of she have a long leg going, Malam and those things, foolish things she's doing, Malam have end. Wunmi, Malam. Better go and do ablution and sit down middle of the night crying to God and pray to that God to answer your like prayers. That fraco and everything she's doing is kind of like she's doing it. She don't know that 3 months Fraco can go away because people too are powerful. We are the people. We are powerful than that Afa. What Afa doing is using the same Bible and Quran doing to people. By me, like me, I believe in my this thing, Quran, because I read in that one, so I know what that thing can do. So that Fraco with me going around doing like she, like there is nothing you going to tell me. It's not, I'm going to say that it's not Wunmi kill Mohbad. It's Wunmi kill Mohbad. There is nothing you going to tell me. She's going around. If she is underground making us fighting. She's doing that foolish thing to make me. I refuse to allow that thing to come to me because I know this TikTok we are in the here is not easy. Like people are always fighting, but it's not our own this thing. Like we all don't want to fight. We don't want to fight because we are here. I don't know you, you don't know me. But because of what she's doing, that making us fight. Me, I don't fight anyone.
I just But I want to ask a question.
Me, I will tell you my truth and just go out.
Can a DNA be done successfully even with the absence of Mohbad? Can it be done?
She don't want to do the DNA. Why you don't want to do a DNA?
Can it be done? I'm not.
Yes.
No, let
To your answer, big mind.
is yes, right? Yeah.
Yes, the DNA can be done peacefully without Mohbad. You understand? Even Baba's, they can use Baba's sample. Even some of the this thing they can take it. So it's just the sample they need.
Yes.
So it can be done successfully. But is Wunmi, the question I expected you to ask is Wunmi ready for that DNA? Almost 7, 8 months now. Is she ready? Do you look at Wunmi that's the way you see Wunmi, big mind, sorry, sir.
The I lost I lost.
The way you look at Wunmi,
Yeah, I'm with you.
sorry, I want to ask you this question. The way you're looking at Wunmi, does Wunmi look like someone that you think Wunmi can do that DNA anytime, voluntarily, even with the law that she claimed that you want the
Yeah. Ah, well, Wunmi already. Yeah, I knew even from the very first start I heard about his story, his scenario. I know she's not even worth it at all. I lost everything about her. My respect is not for her at all. She because she works like let me. I'm sorry, a prostitute or somebody who doesn't even care for someone. So my mind is not even on her side. So I'm not even for her. But what I'm trying to say is that Wunmi is not powerful. Wunmi can never be powerful than everybody. She can only get support from people. But if truly we want to pull this, she must get it done. The DNA is a must for her, and it is a must for us to do it, to clarify it for everybody. But my question is that how sure are we that the result we are going to get is going to be the true one? Because I'm talking, I know Nigeria, I know how we operate. I know how we operate. The sincerity, are we going to get it?
Yeah, you know, a big mind.
I'm sorry to say.
You know what will happen here?
Yeah.
You know, no, it's okay. It's fine. It's your own opinion. It's your opinion. So you know what is going to happen is if they want to do that DNA, you know, I one of the some of the family will be there. Maybe Baba or Blessing. Even the Blessing, I don't trust that Blessing. Maybe Baba himself. Baba máa wà lórí ìjókòó tó dẹ̀ máa gba sample anything tó bá fẹ́ lára ọmọ yẹn. Maybe the spit or the hair or the nails, whatever. Wọ́n máa fi tó bá dẹ̀ ti gbà á, wọ́n á lọ ṣe DNA test yẹn, and they should be disclosed. Not that they will say underground. This one is not about under G, because we don't want any mess, anything should be messed up to touch it or to the point that people is going to like buying the result and all of that. Yí owó padà. Mm-mm.
People will be there. You understand? Baba will be there. So Baba said something the other time, if you remember, Baba said, if Wunmi is ready for that DNA test, Wunmi know the right channel to go. So how come Wunmi is not going to that right channel? Yeah, video. Yes, yeah. How come? Since all these days, Wunmi is not still, he doesn't go to that right channel and was crying to Abu Ebe. I call Baba, oh, I call Baba to come and do the DNA test. Oh. Baba did not shake oh. And thank God, and in that VN again, she speak further, and I quote, she said, Baba tí ẹ pé Baba message òun, òun ò reply Baba, Baba pọ̀ òun ò gbé call Baba, why? Did you not see now? She's implicating herself with the words coming out from her mouth. So if Wunmi is ready today, believe me, they will do the DNA test peacefully and we'll get the results. But is she ready to do that? Wow, is she not trying to cover up that DNA issue? Till now, ordinary DNA that some people, and if you want to relocate, they will do DNA of your children before taking them to abroad. That is what Wunmi is running from. That's where you should know that there's something fishy.
Voila, I even I credited everybody, oh, everybody concerning this, contributing to this Mohbad case. Everybody, because it's not easy. I never even knew it would last till this period. I never knew it would last till this period, and I believe the answer, the good response will come out, inshallah. Because for people not to be drawn back, I know many are so tired about this and that.
Yeah.
So many people are just pulling back out of this. So I just pray that we got the good response, the good answer, because the boy really suffered. He was surrounded by those people. He doesn't know a beast, and I think Wunmi particularly is the one leading the race of taking the boy away, which I believe that he can be he only got a chance for some time, and I believe inshallah the result will come out.
Good day, everyone.
Good good morning.
Good day, well done. I great house. So I was listening to every conversation of which people, the way people contribute to the whole matter. But the my own this thing is in the area, let me say, in the area of Bella Shmurda, we it's very, very hard to get a true friend, a friend who can stand in your presence and on your behalf. Bella Shmurda as a friend, not that I will not say it indirectly, categorically that he's never a good friend. Every one of them envy, they are jealous of the Mohbad glory when he was alive. Yes, because people immediately that happened, people were expecting Bella Shmurda to come out, say within few weeks, he will come out and say the truth and know, and people will know everything about the whole thing. But I was surprised that even though the so-called Bella Shmurda protect Wunmi more than any other person, because someone who can offer a shelter to you is your best friend. And knowing fully that he knowing that he know what is going on, what was going on, he went ahead to rent an apartment for Wunmi. That one is a question mark. Then on the aspect of Mohbad, I don't blame Mohbad. How old is Mohbad? 26 years old. If not that we are in computer world. What experience has he got in life? Has he even, I maybe I don't think maybe this may be the first relationship that Mohbad before fell in. So he has not been disappointed. He has not get any experience about woman. There is no way Mohbad can outsmart Wunmi. And if you look at age wise, Wunmi is older than Mohbad. Right, Mohbad may be older than Wunmi in age, but if a man of 25 years old marry a lady of 24, 22 years, in IQ is older than that man, that guy. In reasoning, because you don't know the level in which woman can go to until the matter arises.
So in Mohbad case as the father, Wunmi knew very well, knew vividly well that the only way I can separate this guy from the father is by going into diabolic way of doing things. And the mother back her very well. Because it is not good. Yoruba do say something pé ìyàwó burúkú ó ṣe é ní, but àna burúkú ni ò ṣe é ní. You can have a bad wife while your in-laws are good. You will still be free. Things will still be happening at times when your wife does something, you will report to the mother, to the in-law, to your in-law. They will caution her and tell her you don't need to do that. But if you have a very bad in-law, in-law that is not after you, that after your wealth, if they are not after your well-being, they are after your life. You will, that is then you will know, you see the other side of Ejike. Because what they were just after is that since we are succeeded in cutting this guy away from the father, to the point that the father wants to talk to Mohbad in most cases, according to what the man said, he have to lobby, lobby, lobby before get to Mohbad. You know that something is going on there. So those things that Mohbad were doing, at least someone was talking about, say why Mohbad escape and look for another country or to go and escape his head. Come, let me tell you something. No, Mohbad is a Nigerian musician. Him in Nigeria. People want to live here, listen to him in Nigeria. Most of the doings happens in Nigeria. And he's a street boy. There is no way Mohbad will go to, if Mohbad said, I'm going to abroad to go and start my life in abroad. How many of these our musicians, the former artists, let me not talk about the previous one that left Nigeria to America or to other part of the and exert the way they were doing before. It's few. If you see the case of Ras Kimono, Ras Kimono left Nigeria down to US and with nobody heard about him till he died. So in this case, it is not easy for an artist who is known in Nigeria and other part of the world, and this is Nigeria is where he gained ground. He cannot leave Nigeria like that. And secondly, Mohbad never knew that this thing could come so sudden. He saw it coming, but never knew it would come so sudden. But I believe, based on what Prime Boy said, the whole matter, no, right, they may be cooking that thing before. The whole matter come to pass when they were talking about the paternity of the child. And it's as if the guy is starting having this feeling that, I cannot be fool forever now. I need to react. You know, there's no how you will use jazz on someone. You will be fetish in to an extent that when it is time for God to reveal you, when it is time for God to reveal you, there is no how you plan it. God will definitely reveal you. So at times, when the guy get to his senses, he now say, I cannot take this shit. No, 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 I'll get to the root of this matter. Now, Wunmi will now fall back and get to those involved and say, come, oh, the way this guy is going now, it's as if another thing wants to happen. Oh. He said, the best way we can do is to eliminate this guy. That is number one. The second thing is that the other thing that my other this thing is, it may be as a result of the crisis, as a result of the fight they fought at home, maybe mistakenly, we may use a sharp object to end this guy's life. And doing that now, knowing fully well that Adura is not go area. Why do I say it's a no go area? Because it does not have future. It does not have, don't have sense of reasoning. It doesn't know anything about it. They need to call Adura and say, come. I will tell my people. I will tell my people what happened. Why will you kill my brother? Adura now do not say, come. If you tell your people, they will kill you. So, but if you don't tell your people, I promise you, this is what we are going to give you. And this is what we are going to give you. No problem about that. This is what we are going to give you. Darosa, what is your is your son, because you are his uncle. If you go and tell that man now, that man that doesn't love you, that doesn't like you at all at all, will come and take over the whole property. Then what will be your gain? Leave this thing, let this thing go. This is amount we are going to give you. Every one of them, if they should do and check their account, you will discover that you will miss a huge amount of money in their account because they must have settled them very well. So then the Mohbad mother now look at it and say, okay, this thing, Baba Mohbad don't like me. How am I going to do about it? The best way is for me to support Wunmi and get money. After all, Mohbad don't die, don't die. If I do not support Wunmi now, at the end of the day, this Baba that I don't love, this my ex-husband, if I should support him, it may become so difficult for him to give me something out of it. I beg, let me support Wunmi. Wunmi, how much are you going to give me? Yes, they will say, don't worry, Mama. No, Wunmi may say, don't worry, Mama, I will settle you in everything. I'm going to settle you. You will enjoy the rest of your life. You can never suffer. I will take you abroad. You know my mom is abroad now. I will take you abroad. I will do this. I will do that. Don't worry. Your visa is ready. They may even cajole the woman and snap her a picture. Say, okay, we are going to do your international passport. They may even fake international passport and go to that woman. Say, yes, at the end of the day, I will go abroad. I will not be there. I will not be there with this Baba Mohbad and their people. Now, they use that to frame that woman and settle that woman indirectly. So now, the whole thing now come to this point that people were expecting Bella Shmurda to say, at least if those people want to compromise because of money, Bella Shmurda has, God bless the guy, he can say the truth. But I can tell you that out of the 10, out of 100 musicians, or 100 artists that were Mohbad in Mohbad age then, or Mohbad the group, 79% of them to 90% of them were happy that Mohbad is gone. 79% of them is happy that Mohbad is gone. So after all, now only am now people they listen to this how is there this thing. They may not come out. They may not come outside to say that. So if you say Mohbad is your friend, is your real true friend, and this Mohbad died, the next thing you could do is to rent an apartment for Mohbad wife, which everybody were accusing of killing the husband. And you went ahead and rent an apartment, and you see come outside and tell anybody say Mohbad is your friend. You will go to show and go and play the tribute to Mohbad and this thing. That is pure madness. It's pure madness. In fact, they need to even question the Bella Shmurda for renting an apartment for Wunmi. So that give evidence, clear evidence that these people don't love Mohbad when he was alive. They don't love Mohbad. Then secondly, another thing I want to talk about is the area of Adura. I said something that day, you know, there is sense in nonsense. There is sense in nonsense. If one can get hold of Adura, if one can get Adura and give this guy the confidence, and convince the guy that yes, we will help you. Tell us the truth. Nobody will touch you. You will travel out. You will do this, you will do that. And people can succeed in getting Adura out of that bondage. I am telling you the truth. Adura will say something, and within 2 to 3 weeks, you discover that the whole matter is settled. Because Adura were there when the whole thing happened. And Adura knew what killed Mohbad. But now they are threatening him. If you go and say something, you will die like your brother. Abi you don't want to have money, you don't want to get this money, you will die like your brother. So they are come of threatening now. Say, this guy, what we do is that let monitor this guy, let not allow this guy to go out, let us not allow this guy to do anything. So, because I'm still telling you now, even though the so-called Wunmi is still afraid of Adura, forget about say Adura disown the father. Wunmi is still even afraid of Adura. Say, at any time, This guy can go on ahead and say the truth. And when he say the truth, things will happen. That is why they don't allow that guy to move out of the house. They always make sure they monitor him. Because as for the woman, as for the mother, the mother is nothing. That one is a bastard. She's a bastard. Because if not a bastard, even though an animal, if you kill a goat child, the goat will never get closer to you. Not to talk of dog. The dog will even finish you. But they kill the breadwinner of your family. When they sold Joseph, the family suffer for years. They kill Mohbad, which you said from one of his this thing that said from one of our this thing said Mohbad promised her 5 million naira before he died, before he died. And who will now give you that 5 million naira? Okay, Wunmi will give you 5 million naira. Mama Wunmi is protecting her own daughter, your own son. You are pushing him away. Say because he's died, he's dead. If I should fight for this man now, but Aloba, Joseph Aloba will take over the whole thing. Because I'm strongly believe, I'm very, very sure that Mohbad is not the father of that child. If Mohbad is the father, they would have done DNA for a long time. They would have done DNA because this your scenario happened in my area. I keep on saying it. I may not witness when it happened, but it happened in my area. Everybody know, even though a little kid from that area knows that Mohbad is not the father of that boy. But you can't talk, you can't talk. Before, if you talk anyhow, you will see anyhow in that domain. So that is exactly what is happening. Adura, they must have threatened Adura and the rest of them that say, come, if you say the truth, we will kill you. Do you know that? Can't you see that the way they are doing it now? Don't worry, you are going to enjoy this money. People, can't you see your dad now? Can he do anything? He cannot do anything. Because don't worry, because I'm very, very sure that something happened. It is not even say they kill they met Mohbad on the way going home, they injure him or not. It's a lie. It's a pure lie. Wunmi had used her own wicked heart to injure that guy with sharp objects that led to her death, that led to his death. I am telling you this. And I keep on having this, I keep on having this instance that something happened that maybe mistakenly you wound the guy. Now, if you should want to take the guy to hospital, the police doctors will ask you, what is the cause of this? And because you are scared, you take the guy to hospital, the guy didn't survive it. Automatically, he's a murderer. So that is what Wunmi was trying to avoid, that makes him not to take Mohbad to hospital. Even when the mother called, when the father called, when they called, they said, Mohbad is okay, Mohbad has died. Because why do I say this? Is because before they can embalm someone, 2012, when my younger brother died, he died in the morning in UC, coming out of the body. Blood was still coming out of the body because one, this is the person that just died in the morning. Forget about how he died because it was an accident. Blood was still coming out of the body. Where they put him, where they want to bathe, where they want to dress him and took him there and put inside more morgue. The people there, they see bathe and blood still comes out of the body. Now, yeah, I heard when the host was talking about Mohbad, say when they saw him, the mouth was opened. My dear, my fellow Nigeria, someone cannot die in the morning.
Even till the night, till the following the night of that very day, if someone dies 6 o'clock in the morning, based on my experience, till evening time, nothing, nothing, it will still remain fresh. The body will still remain very calm and fresh. But in a scenario whereby someone died, you say they announce the guy died, they embalm the guy. Before they use that local embalm, I don't even believe, I don't even sure that they took this guy to hospital. I am not even sure. Maybe they just took the guy to hospital when they have confirmed him dead before, so that people can get doctor's report. Yes, if not that,
Sir, do you know?
if this guy get to hospital and after the whole thing, and the hospital confirm if he dead and arrival, they will write that note.
Do you know?
The next thing they will say is that they should take the guy to mortuary. But bringing that guy down home to come and embalm on the staircase, see, I am not sure. I am not sure of all what they are saying, because I believe that they don't take this guy to hospital. Or the guy must have died earlier. Because at that night of that show, after that show, it was when the guy died. Before they say, instead of this guy to be getting decay or to be getting out of hand, let's embalm him in a local way. And Adura cannot embalm Mohbad. They're not born out well. See, if that not happened to you before, if one of your loved one died, they're not born you well, may you near am. No matter how it be, they're not born you well, may you near am. My elder brother cannot get closer to my younger brother when he died, 2012. Because you should be imagine say, ah, nah, am I dreaming? And I'm not even sure. I am not even sure that Darosha was the one that embalmed Mohbad. A mature man must have come and embalm Mohbad. This is very, very, very clear. I'm telling you this. Darosha cannot embalm Mohbad. A matured man who knows about the culture, about the tradition, the traditional way of local way of embalming people. They may be the one that come and embalm Mohbad. So Adura will say, no problem, since I'm a member of the family, I will tell everybody that I'm the one that embalmed him. And what I'm saying now, you people should mark it down. It's my area. By the time the truth will reveal itself, you will remember today. I'm telling you. Because you can never see me going there. Because I don't know what they are doing there. I will never go to where they say, hey, oh, this is happened. I will not go. No. No, I won't go there. But the way the whole thing happened, it's a plan this thing. And the whole why they took that guy life was when he was complaining about the child. Say, I am not the father of this child. It has come. At least a man can decide to say, I am not the father of this child. Why will you be doing this? If you won't even die, I won't die. I'm not the father. So they will now, Wunmi will now call their counterpart, say, please see what is going on now. I don't know how to do about this. Okay. The best thing is to take is to took his life. Then that's right. That's exactly what happened. But Adura cannot tell me that it's not inside the room when the whole thing happened.
Sir, do you know that Mohbad, what was it called? Mohbad father did not even know how big Mohbad is, because I can tell you that when Mohbad was still alive, he brought to a point his, what's it called? His fan base got as in a little bit down. He doesn't have that much fan base unlike the time he dropped TPK and all those hit track then. So the man was rushed. You understand? He was brainwashed to carry out all these things so fast. Do you understand? And if this happens to reveal to his father that, okay, my son is very even his father did not even cannot even realize that his son is so Has blown up this way, because the man did not see, what is it called, the chances of seeing his child, like even the way Mohbad, the life Mohbad is living.
Yeah. Yes, that's what I'm saying.
Is living. He lived a big life that I'm okay.
See, there was a time.
I'm with you. I'm with you. I'm with you.
So the point is that, see, there was this day. See, there was this day that. So let me just say it. There was this days I was passing by. The man came. When the man get to the house, they say, someone say, "Ah, that is Mohbad. That is Mohbad father. That is Mohbad father." But a very small girl, he say, that Mohbad, that Mohbad na very, very nice person, oh. Say, but you see that im wife, if you wan come see am, you know the house, you know the house, you know the house, this is your that. I say, that is woman for you. That is woman. It is not all women, oh. That is the work of some women. Say that man now will come and we go. Who can never, I can never. The girl said, I can never see, I can never have this kind of money, and my father will still be in this condition. So what I want to say, what I want to bring out there is that right from onset, we all know that this is going to be the end of this, because if you look at the way the girl is doing, some people say, Wunmi is not a bad person. I am not saying it's a bad person. It is your character that will portray you to be a good person or a bad person. They don't write it on forehead. So all those things that happened, those things that happened, people were talking about Sam Larry, Sam Larry, Sam Larry. Let Sam Larry come and kí Sam Larry wá bú Ògún, kó wá bú Ògún pé òun ò mọ̀ pa, òun ò pa Mohbad. Kó wá bú Ògún pé òun ò pa Mohbad. Bóyá Ògún ò ní pàdánù. But nǹkan tẹ́mi kàn mọ̀ ń bẹ̀ pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòótọ́ máa bá dẹ́. Ìgbà tó bá máa ṣẹlẹ̀ tí òtítọ́ yẹn bá máa délẹ̀, when the truth will prevail, everybody will be
So if eventually war don come out, àwọn Sam Larry tó ń sọ yẹn gan, wọ́n máa sá padà.
shocked, and it's going to be one of the member of that group that will still say the truth.
I swear to God Almighty. Àwọn kan lọ́kàn bọ̀, kò tí ì ṣẹlẹ̀ ni. If it happen, àwọn Sam Larry tẹ̀ ń sọ ìbọn wọn ò lè dúró pé wọ́n dé country to country. Àwọn tẹ̀ believe gan ló máa dìde, ló máa pull up. Àwọn ìyẹn tẹ̀ ń sọ na Nigeria dey give all those people mind, na dey give them those recognition tó ń nìyẹn. I swear, ta ló ń jẹ́ Sam Larry? Àwọn Nàìjíríà ni. Ẹ máa bọ̀ ní Canada nígbà ọmọ tí ò tó nǹkan tó ń gbé kiri.
Ah, yeah, because if you see the day they said before I left that area, because I have to leave there. As a matter of fact, I have to leave that area. If I don't leave that area, they will kill me. Because I'm a kind of person that I don't fear. If you like, maybe we won't die, maybe we kukuma die, everybody, everybody, my long lawyer. So I'm a kind of person. So the way the whole thing goes, the way the whole thing went there, my brother, you will be shocked. You will be shocked about the way they run the whole package. You will be shocked. People were going there, but I won't go there. I won't go there because I knew vividly well that before this end, this is going to be the end of that. This is going to be the end of it. But the way they treated that man is what is making me getting mad. Because tó bá jẹ́ ọmọ mi o, kò sí nǹkan tí mo lè ṣe o, but mo lè ṣe mẹ́wàá. I will lay down my life, but I will make sure I get justice for my son. I will lay down my life, will be in history. Mo lè ṣe mẹ́wàá. Ah, mo lè ṣe mẹ́wàá. Abeg o, let's leave this o, because bá ṣe ń sọ nípa, à ń sọ nípa ìbílẹ̀ ìṣẹ̀ṣe, à ń sọ nípa ìṣẹ̀ṣe ìbílẹ̀,
Bàbá ṣé bàbá, ẹ jọ̀ọ́, ṣé ogun tó ń ṣẹlẹ̀ ní Gaza ẹ nísìnyí táwọn káńsà tó ń jà?
à ń sọ nípa ìṣẹ̀ṣe ìbílẹ̀, all this thing, tẹ́nìkan bá sọ pé òun fẹ́ lọ ṣe oògùn, ó bá fẹ́ lọ ṣe eléyìí, another person can still get it, another person can still, another person can still supersede.
My dear brother, oògùn tó bá ṣe lórí èké in most cases does not work. Àjò tó bá ṣe lórí èké, in most cases when it work, it backfire. It backfire. So that's why I was saying this. It wasn't not this morning that Baba legal team, they are not doing well. They may be doing what they are doing by underground, but they are not. We are not telling them to come and tell us the truth, tell us what they are doing. But what happens is that if there is need for them to come out and speak for this man, let them speak. But this man should not be the one talking always. Let them come and say, "Okay, Baba, this is what I observe. Okay, as Baba legal team come and tell that one, we hold ground than when the Baba is saying something." That's why I'm telling you that if these people do not, they go to be at the end of the day, let them not compromise with the opposition party. Because if it's not that, we are talking about it this morning before they talk about, before the Wunmi team come out to tell us what really happened in DC, they should be the one to tell us. But do you know why I like this platform? Why I like this platform is that the host, ó ń sán lórí host yẹn you. So you cannot stop me not to say the truth. There was a day Tinubu bí mi gan tí mo wà lórí chain like this tó sọ fún mi pé you cannot turn on your screen, you will not allow you. But that day I wanted to even give my own submission about something I know about the whole thing. He said no way. Then when I drop, he dropped me. Then I say, "Okay, no problem. Some other days." But I always followed him. I always followed him. But to the conclusion of the whole thing, Wunmi, Adura, Mama Mohbad, and all this thing, they cannot go scot-free. I am telling you this. I am very, very sure because classes might break out of their camp. Yes, and wọ́n ti bà ti ayé ìyá yẹn jẹ́. Apart from say maybe it's against Baba, his ex-husband, Baba ìyá Mohbad yẹn tó mọ̀ pé ó lè sọ, tó lè sọ much about it. Wọ́n ti bà ayé ẹ̀ jẹ́, wọ́n ti fi oògùn bà ayé ẹ̀ jẹ́, wọ́n ti mú, wọ́n ti bára wọn lọ múlẹ̀. But you get to a time when they push that, when he push herself to a point, she may come out and tell everybody what you know about Mohbad's death. Because the way the whole thing is going on now, people are not happy.
Baba, do you know one thing? Mo fẹ́ kẹ́ mọ̀ ọkàn. Ṣé rí what's it called, ọ̀rọ̀ ogun tá à ń sọ yìí, ẹ́ èmi Mùsùlùmí lèmi o, mo dẹ̀ lẹ́sìn nínú pé bóyá wọ́n sọ̀rọ̀ ogun yẹn, 4% ni mo mú. I never believe. Ó lójú ibi tóògùn ti lè ṣiṣẹ́. Because okay, ẹ lè sọ pé ẹ fẹ́ lọ sí interview nísìnyí, kẹ wá ní pé ẹ fẹ́ ṣoògùn pé ibi tó ní kẹ́ kọ A sí, kẹ wá kọ O síbẹ̀. Ẹ understand, there are things àwọn kí ló pẹ̀ àwọn what's it called, these people, this man, àwọn Saddam Hussein, àwọn man ní kí ló pẹ̀ yìí, Bin Laden, tó ń ṣoògùn ni wọ́n kọ̀ wá highly intelligent ni wọ́n fi ń connect. Ẹ fi ọ̀rọ̀ oògùn ẹ, èmi mo ò fi bẹ́ẹ̀ fi taratara sí i. Ó ti oògùn wà o, I'm not disputing that, but ó lójú ibi tó ti lè ṣiṣẹ́. Ó ti yé yín, ó lójú ibi tó ti lè ṣiṣẹ́. Ó gba àwọn ọmọ Mohbad yẹn tá à ń sọ yẹn, àwọn ọmọ Mohbad tá à ń sọ yẹn, wọ́n ò tí ì mọ, wọn ò tí kò tí lè mọ loss ti Mohbad nísìnyí. Owó ṣáà máa tán, kò tí lè mọ. But just that káwa kọ̀, àwa tá lè tá a mọ̀ pé kí a fẹ́ kékeré yìí come on board ní káwa má ṣàlùsí àdìrà wa.
Yes.
Gbogbo àwọn wèrè tẹ́ máa ń pariwo pé Sam Larry, àwọn orúkọ wèrè tẹ́ máa ń pè yẹn, I swear to God Almighty, àwọn èèyàn ló ń fún ọ láwọn chance yẹn.
Ẹ má
I swear, àwọn èèyàn ló ń fún ọ. Nàìjíríà gbọ̀ngàn fúnra wọn.
Ẹ sà Ẹ sà, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín, mo fẹ́ sọ ọ̀tọ̀ kan fún yín.
Nàìjíríà.
Ẹ má jẹ́ kí n tàn yín. Even though the people are in control of this thing, the anti-justice, ó ti ń rẹ̀ wọ́n. I am telling you this, ó ti ń rẹ̀ wọ́n.
Ó ti ń rẹ̀ wọ́n. Even the so-called Wunmi, with the so-called Wunmi herself, ó ti ń rẹ̀ ẹ́. Wọ́n kàn ń lo actor no dey die for film ni. I am telling you this. Ó ti ń rẹ̀ ẹ́. See, if you don't face it, you will not know what they are talking about. That Baba Mohbad now, what did that man just need is that the legal team to relieve him of some certain interview, granting interview, everything. No, no. Asa máa ní spokesperson tó lè agbára gbọ́dọ̀ sọ. They own is to truck it and they write it down, they deliver it. No, not every time you come on this and say, you want to answer question, you want to be no. Ọlọ́pàá máa ń sọ pé whatever you do, whatever you say will be used against you in the court of law. Let the legal team that knows what to say at the right time, then let them come out and brief the masses. So look at what is going on. Oh. So we are not relent. We are still on it. We are not on it. So even okay, Tinubu is president of Nigeria. Even kí Nigeria máa bàjẹ́ lọ, á tún pàṣẹ jáde wá pé please be patient with me. That is what we want. Let them write the way they are writing their own petition also. Káwa náà káwọn náà máa kọ petition. Ṣé wọn mọ̀wé ni? Ṣé wọn lè kọ petition ni? Let them write petition. Let them petition those. Ah, let them petition them. Even though the one Mohbad wrote before he died, they don't even talk about that. Let them petition the commissioner of police. We petition them. Let the petition Lagos State government. Why did they not talk about this petition that the guy wrote before he died? Wọ́n ní àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni o mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ? Àbí kí la fẹ́ bára, kí la fẹ́ sọ? Tí Wùmí bá mọ̀ pé ọwọ́ mọ́ ń bẹ̀, let her go and do DNA. Okay, tó bá ti ṣe DNA, kẹ́ ẹ filẹ̀ pé ah, okay, this is Mohbad DNA, because the reason you need Wunmi is not down to the tune of that DNA. You know that if it were at the early stage that they did the DNA, they can still manipulate it. But now, eye don see, our eye don open. Tell them say our eye don see. Tell them say our eye don open o. Wọ́n mọ̀ pé kò sí DNA tó bá máa ṣe báyìí, àwọn èèyàn máa ranjú ká, wọ́n máa ranjú síbẹ̀ ni. Ah, kódà wọ́n á gba security tó máa lọ máa wo sample yẹn, kó má lọ tamper pẹ̀lú ẹ̀. So that is why it's very, very difficult for her to do. Very, very difficult.